Hurry now and enroll as Prem Film Academy presents the Fejos Baba Talent Workshop 2025-2026 academic session. At the Fejos Baba Talent Workshop, we offer the following program: Basic Certificate Program in Filmmaking, Advanced Certificate Program in Filmmaking, and Professional Diploma Certificate Program in Filmmaking. The FTW is an academic and spiritual bootcamp that will make a remarkable shift in your purpose and destiny, as there will be daily encounter clinics and prayer quakes. The theme for this session is The Lifter of My Head. Date 10th to 21st April 2025. Venue is LaSalle Secondary School, Arigbabola, Ondo City, Ondo State, Nigeria. Cost fee is 50,000 naira only, which covers tuition, accommodation, and campus package. Food will be sold on campus. Students can come on site with editable laptops and cameras if available. Come and be equipped as God's own apostle, Femi Adebile Fejos Baba, will be on ground to host and be a blessing to you. For more inquiries, send a WhatsApp DM to 081 6847 6985 or 07052059786. The Fejos Baba Talent Workshop, FTW, a God ordained movement.
Kí ni gbogbo nǹkan tẹ́ ń bá mi sọ? Ẹ́?
Nurse, the truth of the matter ni pé wọ́n ti.
Wọ́n ti kí ni?
Wọ́n ti jí Thompson gbé lọ.
Ah! Wọ́n ṣe máa jí Thompson gbé lọ. Wọ́n ṣe máa jí àbúrò tèmi gbé lọ. Kí ni business tó jọ dàpọ̀? Ah ah! Ọlọ́pàá, ọ̀tọ̀ ni nǹkan tèmi àti yín jọ sọ náà. Ẹ́?
I help me, I help me. He say I should help him and I help him. How the help? Ó wá tán, ó wá dorí mi mọ́ bí lọ́wọ́. Ṣe bí oore ni mo ṣe.
Kí ló dé tẹ̀ ń sunkún? Ẹ wojú yín. Ṣé ẹ̀yin ò mọ̀ pé tí ẹ bá ń sunkún ojú yín ò dáa rárá ni?
Wò ó, tó bá wá bí gbé ẹnu ẹ sí, máa fọ́ fún ẹ.
Ah, ẹ má tún bẹ̀rẹ̀.
Ah, ṣé òkọ̀rọ̀ tí mo jù agbárí ẹ̀ ló bá ní?
Kí ló wà láàárín ìwọ àti Stella Akínbọ̀wálé?
Stella Akínbọ̀wálé.
Please answer my question.
Stop!
Kai, ke baba, wetin I dey sup now?
I no know. I no know at all.
Wait, you no get the point.
Signal don lost.
Ah, wetin I be signal I don lost? I no understand.
Ah, omo, make signal no lost o. Like, everything got sharp.
Exactly. You have a point. Gaskiya, oga, signal fa, I no understand signal. I go lost for Federal Road. Can't happen.
Abeg, abeg. No, na free me now. Make I think small, make I reason. Wetin dey worry una now? Eh? Abeg. Ah. Please excuse me. Ah, no worries. Yeah, please, I'm new here and I'm looking for ilé bàbá Ẹjọ́ṣẹ́.
Ah,
Yes, ilé bàbá pásítọ̀ rí.
Exactly. Ẹ jọ, ṣé ẹ lè mú wa lọ́bẹ̀?
Ṣé kò sí o?
No, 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 no. Àwọn actually, àwọn ọ̀rẹ́ mi nìyí. Wọ́n sí actually ẹnìkan ló júwe ilé bàbá fún wa. A dẹ̀ need prayer àti counseling. Òun la fi wá.
Okay. No problem.
Ṣé ẹ Ẹ jọ, ṣé ẹ lè wọ mọ́tò bóyá ká ṣé kò wà trackable?
Bẹ́ẹ̀ ni. It's trackable actually.
Hey guys, oya.
It's trackable.
Ẹ lọ́kọ̀ ká.
Ìyá wòlíì.
Yes, sir.
Ẹ̀yin, ṣé ẹ ti ń dáná nù?
Bẹ́ẹ̀ni, mo ń dáná lọ́wọ́ náà.
Ọ̀dà. Ẹ̀yin, iná èèyàn méje ni kẹ́ ẹ dá o, kì í ṣe tèèyàn mẹ́rin nìkan.
Èèyàn méje bó bàbá wòlíì? Ṣé ẹ̀ ń retí àlejò ni?
Ojú oorun mi ni mo kàn ti rí i pé àwọn àlejò kan ṣà ń bọ̀.
Bàbá wòlíì, ẹ tó ti ríran nìyẹn.
Ẹ wo, mi tí ẹ mọrú ẹni tí wọ́n jẹ́, ṣùgbọ́n mo mọ̀ pé àmẹ́ta ni, ọkùnrin sì la mẹ́tẹ̀ẹ̀ta.
Ṣùgbọ́n bàbá wòlíì, bó láà ṣe sílẹ̀kùn fún àwọn àjèjì tá a dá mọ̀, tá a tún wá gbóúnjẹ fún wọn nígbà wọn ò sọ fún wa pé bí ń pa wọn?
Ṣe bá lejò lábúrámù ṣe àwọn áńgẹ́lì lọ́jọ́ kìíní àná tí wọ́n fi ṣòfófó fún un. Mẹ́ta làwọn áńgẹ́lì lọ́jọ́ náà lọ́hùn-ún. Àwọn tí sì ń bọ̀ yìí náà, àmẹ́ta làwọn náà. Èrè ń bẹ nínú àlejò ṣíṣe, a sì ní í ṣe àlejò ṣe, kò jù bá ń lọ. A mọ ibi tí àwọn ọmọ tiwa náà tí wọ́n lè dé. Ẹ tètè lọ máa ṣe nǹkan tí ẹ ṣe. Èmi náà ní àwọn àdúrà kan àtàwọn ìpàdé kan tí mo fẹ́ lọ. Ẹ tètè.
Kò sí ìyọnu.
Ọjọ́ bó ṣe jẹ́.
Màá tètè lọ parí ẹ̀.
Ọ̀dà.
Mò ń bọ̀.
Wetin dey happen now? Kí ibo ló mú wa lọ? Ṣé bó ló mọ bẹ́ẹ̀ ni? You've been taking us around for like so many times now. A kàn ń rìn kiri bẹ́ẹ̀ ní tó gẹ̀ẹ́ta rẹ̀. What's the problem?
Mo mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀, ṣe bíbẹ̀ ni mò ń gbé. Ọ̀nà yẹn kàn dàrú mọ́ mi lójú ni.
Ta ti rìn kiri for the past 30 minutes, a kàn ń rìn kiri anyhow. Kí ló ṣẹlẹ̀ náà?
Ẹ má worry, ó dà pé bíbá yìí ni a máa padà get ẹ já lọ. Ibí ni.
Kí ló tún dé, arábìnrin? What's wrong?
Ibi báyìí kọ́. Ó dà pé bíbá yìí ni, ẹ jẹ́ ká lọ. Ibi báyìí ni, ẹ̀hẹ́n.
Omo, we don enter o. We no get choice. Abeg, make we follow am. Thank you.
I hate liars! Ìwọ, kí ló dé tó fi gbó lọ́wọ́ wa? O wá, o sọ fún wa pé o ní information. O wá sọ pé o ò mọ nǹkan kan pa ẹ̀. O gba owó tó wá kókó deliver, wá ń deny.
Mo fi Ọlọ́run búra, mo ní mi ò mọ anything nípa ọ̀rọ̀ tẹ́ ẹ bá mi sọ yìí. Ẹ kàn ń tọ́sọ̀ mi látọ̀. I don't know anything about what you are saying now.
Keep short! Ìwọ fi Ọlọ́run búra. Àwọn kan wà kan tó pààyàn máa pe Ọlọ́run. So kò sí nǹkan tó kàn mí pẹ̀lú Ọlọ́run at all. Níbo ló gbọ́ ọmọ yẹn sí?
Ok, ṣé tẹ́ bá gba òótọ́ ẹnu mi gbọ́, ṣé irọ́ rẹ gbàgbọ́ ni? Mo ní mi ò mọ anything now.
Mo ní màá pa ẹsẹ̀.
Gbenga, please now. Allow this guy. Allow this guy.
Thank you, sir.
Please. No, okay, kí ló fẹ́ kó tún sọ fún wa? He's saying the truth. Eh?
Mo ti sọ fún wọn látẹ̀kọ́, wọn dẹ̀ gbà, wọ́n dẹ̀ ń tọ́sọ̀ mi, wọ́n dẹ̀ ń nà mí, wọ́n dẹ̀ ń nà mí.
Má bínú.
Kí ni mo ṣe now?
Ó lóun mọ nǹkan kan pa ẹ̀, kí ló dé tá a wá fẹ́ máa fìyà jẹ? Ṣé bóun mọ nǹkan kan pa ẹ̀?
Thank you, sir. Mo ti sọ fún wọn látẹ̀kọ́, wọn dẹ̀ gbọ́, wọ́n dẹ̀ ń tọ́sọ̀ mi, wọ́n dẹ̀ ń tọ́sọ̀ mi. Kí ni mo ṣe gan now?
Ṣé o gbọ́ bó ṣe ń sọ̀rọ̀? Ṣé o gbọ́ language ọmọ yìí? Ó yẹ kó ti yé ẹ pé tí ìyá ò bá tó yà, òun lọmọdé máa sọ pé kò ní dáa fún bàbá ẹni tó nà. Yeah. Ṣé tí ìyá yẹn bá tó bá complete, fúnra ẹni wọn máa sọ pé, "Ah, daddy, ẹ jọ̀ọ́, ẹ nà mí sí i. Ìyá yóò tó," torí ó máa wọlé sí ẹ lára dáadáa. Mo mọ̀ pé mi ò tí ì ráàyè tiẹ̀.
But tí n bá help ẹ, wọn kò máa lè jẹ́wọ́ dáadáa. Ah, níbo ló gbọ́mọ mi sí?
Ọmọ tẹ́ ń sọ yìí gan, mi ò mọ̀, mi ò rí rí. Mi ò mọ ọmọ yìí náà.
Ṣùgbọ́n olóhùn rọmọ èrí, kí wọ́n fìyà jẹ fún.
Àbí?
Òrírí náà.
Mi ò rí náà.
Ẹ olóhùn òrírí.
Thank you, sir.
Sórí.
Orí ló ń gbowó.
Àwọn máa wọrí sórí. Sórí side ẹ̀ ń bì. Ó rí ọmọ èrí. Sórí side yìí kò rí ọmọ mi rí. So jẹ́ kí n divide ẹ̀ sí méjì. Side yìí kó dúró, side ò ní lọ.
Ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ sà, mo fọlọ́ búra mi o. Ẹ sà, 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 ẹ sà.
Just two. Just two. Just two. Irọ́ mi ò gbogbo ẹ̀kọ́ tó fẹ́ ṣe.
Jẹ́wọ́, jẹ́wọ́,
Jẹ́wọ́, jẹ́wọ́, wá jẹ́wọ́, wá jẹ́wọ́.
Eléyìí tó gbé yìí, eegun ẹja ni, kò ṣeé gbé mi.
Bámidélé. Ọ̀rọ̀ rí yé mi.
Ó tún parọ́. Àbúrò mi tó gbé kì í ṣe ohun tó dára fún ọ láti ṣe. Tó bá mọ ohun tó dára fún ọ láti ṣe, kó o release ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ìyàwó ẹ̀ tó wà lákàtà mi yóò sọ ẹ̀mí ẹ̀ nù.
Tí n bá ní gbogbo ohun tó ń sọ, kò bá mi kan yé mi. Òótọ́ ni mò ń sọ fún ẹ. Wo, pàjẹ́ mọ̀ṣẹ́ lèmi o. Gbogbo ohun tó ń sọ yìí, kàtàkàtà ni, kò yé mi at all.
Apọ̀dà ló pè mí ni. Mọ irú irọ́ tí o bá fẹ́ pa. O mọ̀ pé ojú tó lé ojú tó kò ní mí ni. O tó ń parọ́.
Anyway, n tó bá wù lérò ló lè fi èrò rẹ̀ rò. Mo fi ọ́ lẹ̀ pẹ̀lú èrò rẹ o. Tó bá rò ó pé èmi ni, no problem. N tó bá wù ẹ́ ló lérò. Bàbá fẹ́ kọ́ ọmọ o. Hmm? Má fọwọ́ kan ìyàwó mi o. Má fọwọ́ kan ìyàwó mi o. Àbúrò ẹ̀ ò sí lọ́dọ̀ mi o. Tó bá fẹ́ rí iná lẹ́yìn ìkúlé rẹ̀, don't touch my wife.
O mọ̀ pé alágbẹ̀dẹ ni mí ni. Tó bá wu alágbẹ̀dẹ, ó lè fi rọ nǹkan kan. Tó bá tún wù ú, ó lè yí i padà. Èmi sì ni alágbẹ̀dẹ ọ̀hún. Jẹ́ kí n fi ọ́ rọ tó bá wù mí.
Bámidélé, mo ti kìlọ̀ fún ẹ. Má jẹ́ kára tó fẹ́ dá àwọn kọ́ dọ̀ràn mọ́ ẹ lọ́wọ́ o. Don't touch my wife. Má fọwọ́ kan ìyàwó mi.
Tí o bá fi àbúrò mi sílẹ̀, ẹ̀mí ìyàwó rẹ̀ á lọ sí i. Gà á kúrò lórí fóònù. Ọ̀bọ mọ́ńkì, ẹranko, kò ní dáa fún ọ.
Ah, ẹ káàbọ̀ o, ẹ kú rìn. Aga ni ẹ jókòó, ẹ jókòó. Àwọn àlejò tí mò ń retí ni.
Ẹ káàbọ̀ o.
Ẹ jókòó. Ní sùúrù, nílẹ̀ ń gbà, ní sùúrù. Kí ló ń gbọ̀n sí? Ẹ fara yín balẹ̀, ẹ̀yin ẹ sì ní sùúrù. Arákùnrin, káwọ̀ ọ̀bọ̀n rẹ kò, ẹ sì jẹun ná. Ẹ̀yin àní ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Kí ló ń gbọ̀n sí? Àwọn àlejò tí mò ń retí ni. Ẹ wo, inú yín ní ń kùn, ebi tí ń pa yín. Káwọ̀ ọ̀bọ̀n rẹ kò, kẹ́ lọ jẹun. Ṣé ti gbọ́ mi? Oúnjẹ yín ti wà ńlẹ̀.
Oúnjẹ bò ilé ìgbà wọn yẹn bí ni.
Ẹ wá jẹ ná, tẹ́ ẹ bá jẹun tán, ntọ́ bá kù kẹ́ máa ṣe káwọ́ kù.
Kàn jẹun kí ni? Kàn jẹun kí ni?
Káwọ̀ ọ̀bọ̀n rẹ kò. Ẹ̀yin ọ̀yá, ẹ tẹ̀lé mi ká lọ, ẹ já lọ jẹun.
Bó lẹ ti rí mi?
Ẹ tẹ̀lé mi ká lọ. Kí ló ń gbọ̀n sí i? Fún ẹ lómi, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ sí ọ. Ẹ̀jẹ̀ yín kẹ́ yóò dáadáa. Ìwọ ń tiẹ̀, tọ́ ọ bá rò wípé torí tiẹ̀ làwọn eléyìí fi wá, kò sọ̀rọ̀ ńbẹ̀.
Fọkàn ara rẹ balẹ̀. Lẹ́yìn kí wọ́n jẹun tí wọ́n jẹ tán, kí wọ́n yó, kí wọ́n sì pẹ̀yìndà wọn mọ̀ bá tiẹ̀ lọ. Kò jù bá ń lọ.
Bá mi, ẹ sọ fún mi pé ẹ ti ń ṣoògùn. Ẹ sọ fún mi pé ẹ ti tẹ́ kínní nídìí. Ẹ bá ti mú mi lọ bó ṣe jùjú bó ṣe káyámátà lè bá ń lò ní kẹjá èmi náà sí. Ogun lélẹ̀ àbí kí irú àyàwó lẹ ní? Tẹ wá dojú kọ àwọn ilé ìtàn níbọn lọ́wọ́. Ìbọn lápẹ́ irin tuntun ní tán bá yín ká ọ̀run làlà. Ìbọn ní.
Ìlérí Olúwa, sọ̀ ń gbọ́ mi, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ń tiẹ̀, kò sí ní tí ó ṣẹlẹ̀ sí o. Ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ní èmi àti ìdílé mi ń gbé, ó sì di dandan ká wà ní abẹ́ òjìji rẹ̀. Ìlérí àti májẹ̀mú tó wà nínú ìwé orin Dáfídì orí 91, èyí Psalm 91, ó nu ó ní májẹ̀mú èmi àti ìdílé mi pẹ̀lú Ọlọ́run.
Bóyá kẹ́ ẹ fi èmi náà sábẹ́ òjìji yẹn o, torí eléyìí tí mo rí yìí ó yà mí lẹ́nu o.
Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ fún wa wípé búburú kan kì yóò ṣubú lù wá, bẹ́ẹ̀ ni àrùn kárùn kan kì yóò súnmọ́ ilé wa. Ó ní kì í dá etí wa láàfin máa gbọ́ tá a sì máa fi ojú wa rí èrè iṣẹ́ àwọn oníṣẹ́ ibi. Kò jù bá ń lọ.
Inú mi ti ló máa nà.
Hey, wetin I happen for that place now, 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 now? Because me, I see am for the person wey dey say make we go catch. But why I no catch am? Why?
Ẹ dúró. Wọ́n fún wa lóúnjẹ jẹ ni o.
Food. Una eat food. And me, I follow join am. Una dey dream.
You know it. You drink.
Me, Kalu, eat food.
Wallahi, Oga, I don dey lie. Oga, I don dey lie.
Because of food. And we forget who we wan go catch, eh? So na because of food we no do wetin we suppose do. Nítorí oúnjẹ la fi lọ mú ẹni tó ní ká lọ mú wá, àbí? Eh? Ẹ dẹ̀ rò bóyá ojú lásán ni. You think na ordinary eye? Abeg, let us go back and go and get the place and get the person that we want to pick, jare.
Hey, Oga, Oga, wallahi, e show me that say we no fit sabi our road back to that house again. Because even as we take reach am for this place, me, I no sabi. Wallahi, I no sabi. Ko I sabi?
Which kind of foolish question you ask me? You sabi wetin?
Kai, kai.
Wetin be kai? When they dey give you food, why you chop am?
Kai, I no chop am for the food.
Abeg, comot.
I no chop am for the food.
Why you chop the food?
You no chop am for the food.
Abeg, abeg.
Go, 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 go,
Make una allow me reason now. Una don start. Make I reason. Even the vehicle wey we carry come sef, we no even know where we park am.
Oga, make I check am for that side. We go see the car for that place. Aye. Make I go. We go see the car for that place.
Ẹjọ́ yìí tí mo ṣe nínú àhámọ́ ètò, ẹ tú mi lẹ̀, jẹ́ kí n máa lọ. Ẹ jọ̀ọ́.
Èyí tó ṣe nínú àhámọ́ yìí ti tó. Kí n tú ẹ lẹ̀.
Ìgbà tó ń fò kiri, tó ń ṣe bálabàla, ó mọ̀ àbí? Ẹ́ o rò pé ìwọ nìkan ló ní wèrè? O mọ̀ pé ibi tí wèrè tiẹ̀ parí sí ni tèmi ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni, mo ti wá yé mi, mo ti gbà pé wèrè tèmi kọ́ṣẹ́ lọ́wọ́ òṣìwì tí yín ni. Mo ti gbà, ó ti yé mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ máa lọ.
Kí ló sọ? Kó máa lọ, lọ síbo? Ah, kí n tú ẹ lẹ̀ kó wá máa lọ wí kótókótó ń tà.
Ah, rárá o, mi ò ní sọ fún ẹnì kankan. Ṣé ẹ rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ bí? Màá fi sọ ohun tó dọ̀tí dé tí ò gbọdọ̀ rí ta. Mi ò tiẹ̀ ní sọ fún ẹnì kankan, mi ò ní sọ, ẹ jọ̀ọ́.
Mi ò sọ fún ẹnì kankan. Wọ́n máa máa rò ó. Bẹ́ẹ̀ ni, nítorí ọjọ́ tó bá máa lọ ṣi ọ̀rọ̀ sọ, tó bá lọ miss yan, màá ní kó tún gbé ẹ.
Mo ṣèlérí fún yẹn, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Sanko, Sanko ọ̀rẹ́ mi, kò ṣeun gan ni. Sórí tí ò bá ń ṣọlá rẹ ni, àwọn kíní burúkú àti waste mi, wọ́n á ti fi mí ṣe nǹkan tó wù wọ́n, àmọ́ mo dúpẹ́, mo dúpẹ́, o ṣeun.
Ọlọ́run nìkan ló lọ́pẹ́. Mi ò gbọ́dọ̀ gba ohun tí kò ń ṣe tèmi. Gbogbo nǹkan tẹ́ bá rí mi tí mò ń ṣe, Ọlọ́run ló fún mi ṣe. Tí ẹnikẹ́ni bá wá dúpẹ́ lọ́wọ́ mi ohun tí wọ́n rò pé mo ṣe, ó yẹ kémi wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún mi ṣe.
Sanko, ọ̀rọ̀ ìjìnlẹ̀ rẹ ó pọ̀. Sórí ìgbà míì tọ́rọ̀ bá jáde, màá tún wò káàkiri pé ẹdúná ta ni ń sọ̀rọ̀. Í máa ń yà mí lẹ́nu tí n bá rí pé ìwọ ni. You are a intelligent child. I like you. Ó sì ti dọ̀rẹ́ mi látòní lọ. Ṣeun.
Mo lè kéré bí Dáfídì, ṣùgbọ́n Jésù tó ń gbénú mi, ó tóbi ju ayé lọ.
Sanko ọ̀rẹ́ mi olórí kékeré. Ọ̀rẹ́ mi kékeré tí ń ṣe ohun ńlá.
Jésù nìkan ló ń ṣe ohun ńlá.
You are a better person.
But how we go see target? And the mama struggle láti mú. Kò make sense now.
As if they use jazz for us.
I confuse o. In fact, ó yà mí lẹ́nu o. But my fear now be say how we go take approach Don. Make e no know say this operation fail.
Look, Don Baba go carry our eye see fefe, fefe if he hear about this matter.
I must say, thank God say baby no follow us o. Torí bọ̀bọ́ yẹn ó máa lọ snitch a lot of Don. Straight.
But kí la máa ṣe báyìí?
Ẹ wo, I go suggest say mo go meet that Zion o. Ṣé mọ̀ pé òun ló fún wa ní clue tá fi lọlé yẹn? Ẹhẹ́n na, so ó máa ní solution fún wa ní next move wa.
Hey, that boy don dey get too much power, too much liver. Ah, why I go go meet am again? Why? Kai, I suggest we find another way. Let's find another way.
Wetin you dey talk? No, ṣé o mọ̀ pé boy ni driving force wa for now? Na our driving force be that. See, a máa lọ bá boy yẹn. Anything tó bá ní pé ká ṣe, a máa make sure pé a ṣe.
Exactly.
Ah, ẹ̀gbọ́n náà, báwo ni ara baby? Ṣé ó ti ń gbádùn díẹ̀díẹ̀?
Well, ìgbà tí nọ́ọ̀sì yẹn wá lánàá, mo béèrè lọ́wọ́ ẹ̀, so ó ní pé ó ti ń get better.
Yeah, èmi náà lọ wò lánàá. Ó ti ń get better. But baby lọmọ yẹn o. Kò tiẹ̀ gbó rárá. Can you imagine? Bí ó ṣe díẹ̀ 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 díẹ̀. That boy no strong at all.
Ọmọ àsè ni baby náà, kò gbó. Abeg leave that one jàre.
Well, with time, ó máa get better. The next move jàre.
Ọ̀rẹ́, come to think of it, mi ò gbọ́ boy ní information kan tó fẹ́ fún wa. Let's release him and let him go. Mi ò rò pé ó ní anything tó lè fún wa bó ṣe wà yìí. Look at him. Orí ẹ̀ gbogbo yóò pé ó ti ya wèrè bó ṣe wà yẹn. Ó mọ̀ kankan. Let him go.
Bàbá yìí ní information. Tí ò bá ní information, kò ní ní boldness láti wá bá wa pé òun fẹ́ gbowó. This guy has information.
Ọ̀rẹ́, ó sọ pé kákan pa nìkan ló kú tá a ti pa báyìí. Kò sí àtà àti fi jẹ láti bàtà ti dìbì. Ẹ́, but he's not saying anything. Ìyàwó láti fi jẹ náà tó yẹ kó ti fi sọ̀rọ̀ nígbà tí ì ṣe Jésù. Jésù náà títí tí wọ́n fi pa tí ò dẹ̀ lè sọ anything now. This guy ò lè fẹ̀mí ẹ̀ for anything bó ṣe wà yìí. Ó máa ti jẹ́wọ́ tó ẹ pé ó máa ní information, kò ní nǹkan kan bó ṣe rí now.
Kò tí ì rí ìyà. Frank, bọ̀bọ́ yìí ò tí ì rí ìyà. Jẹ́ ká jẹ́ kó dé ọ̀run báyìí, kó rí ọ̀run àjẹwọsẹ̀.
If I get it right, ó sọ pé kí adé ẹ̀ ṣì jẹ́ sí bó ṣe wà. Ẹ I'm on it for you, kò sí wàhálà gbà. Jẹ́ n kú pátán wà. Ṣé mo fẹ́ kí n pa ni? Màá kú Jẹ́ n pa.
Tú ìfun ẹ̀ jáde.
Bá mi, ṣé ó dá yín lójú pé èmi náà wà lábẹ́ òjìji Olúwa? Torí ẹ̀rù ń bà mí o.
Clement, ìlérí Olúwa, kí ni ohun tí ń bọ̀ lẹ́rù gan-an?
Àwọn guys yẹn, àwọn boys yẹn, tó bá lọ padà wá ńkọ́?
Wọ́n á lè padà wá. Bí wọ́n bá tiẹ̀ wá padà wá gan-an, kò sí nǹkan tí wọ́n ṣe. Sórí ní sùúrù. Nígbà àtijọ́, nígbà ayé fàdárọrí, ìgbà tí mò ń sọ yìí, ìwọ yìí gan ètí ìdí tí ṣòkòtò nígbà náà. Nígbà tí wọ́n fi ń pa gbogbo àwọn onígbàgbọ́ nù ìlú wa yìí, nínú ilé wa kò síbi tá a lè sá lọ. Ló bá dijọ́ kan, àwọn tí ń pa àwọn onígbàgbọ́ bá dé, wọ́n bá wọlé wa wá.
Wọ́n wọnú ilé wa?
Bẹ́ẹ̀ ni. Kì í ṣe wípé a mọ̀ pé wọ́n ń bọ̀ o, a ti mọ̀ pé wọ́n ń bọ̀ wá, ṣùgbọ́n kò síbi tá a fẹ́ sá lọ. Ṣùgbọ́n kí wọ́n tó dé ni bàbá mi bá mú òróró, ó fi sí ẹnu ọ̀nà tí wọ́n gbà wọlé.
Òróró?
Bẹ́ẹ̀ ni, bó ṣe fi sí ẹnu ọ̀nà tí wọ́n gbà wọlé nu. Ìlérí Olúwa, báwọn ẹni yìí ti wọnú ilé, bí wọ́n ṣe bú ẹ̀rín ni, ní wọ́n bá ń rẹ́rìn.
Kí ní pa wọ́n lẹ́rìn?
Ẹ̀rù tiẹ̀ kọ́kọ́ bè mí náà níjọ́ náà, mo rò pé ẹ̀yà wèrè ni. Torí pé gbogbo nǹkan tí bàbá mi ṣe ń gbà náà ò yé mi. Bó ṣe bùṣe gàá tọpẹ́ díẹ̀, bí ọ̀gá wọn ṣe ka iye àwa tá a wà nínú ilé ní ìjẹta, ọkà iye wa. Bó ṣe sídìí ìbọn rẹ̀ pìrí nù. Iye ọta ìbọn tó yẹ kó fi pa àwa tó ti kà nínú ilé òun, bó ṣe dànù, bó ṣe kó lé bàbá mi lọ́wọ́ nù.
Ó sì dí ìbọn pàrá, ó wá kọ́ ọta ìbọn èyí tó jẹ́ iye ẹ̀yin tẹ́ wà
Tá a wà nínú ilé tó yẹ kó fi pa wá.
Ó kó lé bàbá yín lọ́wọ́.
Ó kó lé bàbá mi lọ́wọ́.
Kí ni káwọn fi ṣe?
Kí wọ́n lè mọ̀ wípé àwa wà lábẹ́ òjìji ìyẹ́ apá Elédùmarè ni. Ìlérí Olúwa, bí wọ́n ṣe rẹ́rìn, bí wọ́n ṣe jáde, bí wọ́n ṣe bá tiwọn lọ nù.
Wọ́n dẹ̀ rẹ́rìn jáde.
Wọ́n sì rẹ́rìn jáde.
Á jẹ́ kí bàbá yín lè fi àyà jọ.
Ah, ìwọ ló wí yún o. Látìgbà náà kò sí nǹkan kan tó lè bà mí lẹ́rù.
Bàbá yín da òróró sí ẹnu ọ̀nà ilẹ̀kùn wọn.
Bẹ́ẹ̀ ni.
Bí wọ́n ṣe da òróró sí, àwọn tó kọ̀ bọ̀ wọ́n lé, wọ́n rẹ́rìn jáde.
Wọ́n rẹ́rìn jáde ni.
Ṣé òróró yìí náà ni bàbá yín dà sẹ́nu ọ̀nà?
Ní abẹ́ ààbò Elédùmarè tá a wà ló sọ̀rọ̀ jáde òun. Àti pé ìgbàgbọ́ ó ṣe pàtàkì.
Bá mi, ẹ tí ì dáhùn ìbéèrè mi. Àní ṣé òróró yìí ni bàbá yín dà sẹ́nu ọ̀nà tó jẹ́ kan ìyàwó rẹ̀?
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé tó fẹ́ gbẹ́nu, bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ ṣe wọlé, wọ́n rẹ́rìn.
Wọ́n rẹ́rìn jáde.
Torí pé wọ́n da òróró sẹ́nu ọ̀nà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí mo ní tán bá lọ padà wá pẹ̀lú ń bà mí yẹn, ṣé téèyàn bá dà sẹ́nu ọ̀nà lé yẹn náà, àwọn náà rẹ́rìn jáde?
Ó ti wà lábẹ́ apá ìyẹ́ Elédùmarè, òjìji Elédùmarè. Kò nílò kó mú yàn lọ mọ́.
Ẹ jẹ́ kí n máa gbé òróró yìí lọ. Òróró tó ń sọ̀yàn di wèrè.
Tó bá wá rí bẹ́ẹ̀, tí o bá ti ní ìgbàgbọ́ sí Ọlọ́run, tí ìgbàgbọ́ rẹ sì rọ̀ mọ́ òróró yìí, kò ní sí ọnu. Yín tó bọ́ gbàdúrà sí lálẹ́ ká tó sùn, ó sì máa gbé lọ.
Òróró tó ń sọ̀yàn di wèrè.
Criminal ni wọ́n bọ̀bọ̀ yìí. Mo lè fẹ́ kó mọ̀ dáadáa pé kò sí nǹkan tó lè ṣe, a máa pa ẹ́ ni. Option kan tó ní ni pé ìṣẹ́dá kó kú or kó provide ọmọ yẹn. Tó bá dẹ̀ máa kú báyìí, wọ́n lè rí ẹ, wọ́n lè rí òkú ẹ sẹ́ẹ̀.
Ẹ nǹkan tá a fẹ́ ṣe fún òpó ṣùgbọ́n àkànmọ́ pieces ẹ̀ ni. Ẹ a lè gápá lọ́tọ̀ ká gẹ́sẹ̀ lọ́tọ̀ náà, àbí? Ok, wọ́n ní kó mú kan. Tí ẹ lè ní ṣe jàre, you don't want to cooperate.
Òun bá bọ̀bọ̀ yìí rojọ́, mo ní
death ló fẹ́, ó prefer death, so kó sọ last prayer.
Mú kan náà nǹkan tó wà lẹ́yìn.
But wọ́n ní kó mú choice.
Mo bá mú gbélé.
Ẹ jẹ́ Máa mú, máa mú, máa mú, máa mú, máa mú.
Ele. Oya, oya.
Ẹ má mú yẹn sà. Ẹ má mú yẹn.
Apá lásán mo fẹ́ gé. Apá lásán mo fẹ́ gé.
Ẹ má mú yẹn, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́. Wọ́n rán mi nígbà. Ọlọ́run gbọ́, ẹ má mú yẹn sà.
Wà ní ìyá arúgbó.
Ẹ má mú yẹn, ẹ má jẹ́ má mú yẹn, ẹ má mú yẹn. Ẹ má mú yẹn.
Òun ṣẹ̀ mí o, òun ṣẹ̀ mí o. Kọ́kọ́ rẹ́ rẹ́.
Ẹ má dáwọ́ lọ́nà àwọn ẹjọ́ ẹjọ́ má jẹ́ Máa jẹ́wọ́, máa jẹ́wọ́.
Àwọn ní kí n tún
Wọ́n rán mi níta.
Ẹ ló rẹ̀.
Má bọ̀ mi boys, má bọ̀ mi boys, wọ́n rán mi sà. Má bọ̀ mi boys.
Ló jẹ́ mama for the. Ta ló jẹ́ mama for the boys? Stella Akínbọ̀wálé, àwọn ló rán mi sà. Mrs. Stella Akínbọ̀wálé ló rán mi sà. Àwọn ló ní pé kí n ṣe bí fake journalist. I'm not a journalist at all. Fake journalist ni mí. Ọlọ́run gbọ́. Mrs. Stella Akínbọ̀wálé ni wọ́n sanra báyìí. Èmi kọ́, mi ò mú anything. Good afternoon, ma. Ẹ káàsán.
Kásán. Báwo ni?
Mo wà.
Sórí gbogbo nǹkan ló ní àsìkò nílé ayé yìí. Ṣó wá rírọ àsìkò yẹn, nǹkan ṣoṣo ló máa ń wá. And tó bá miss àsìkò yẹn, as in that one time àsìkò yẹn, ó lè kó bá ìrandíran èèyàn. Ṣó wá rírọ àsìkò yẹn fún wọ bí iṣẹ́ ló máa bá wá. Iṣẹ́ náà dẹ̀ ni mo wá gbé wá fún ẹ. Nítorí iṣẹ́ lóògùn ìṣẹ́, nǹkan tí èèyàn bá ṣiṣẹ́ fún ló máa ń pẹ́ lọ́wọ́ ẹni. Sórí iṣẹ́ tó máa yí ayé ẹ padà, òun ni mo gbé wá fún ẹ.
Mama, as in, ah, sorry o, ẹ mọ̀ mi rí, ẹ dẹ̀ ń sọ gbogbo nǹkan tẹ́ ń sọ yìí. Kí lẹ̀ ń sọ kò yé bí ti báwo, iṣẹ́ bí ti báwo?
Ṣo nílé àbí mọ́tò? Mọ́mì nílé tó fowó ara ẹ̀ kọ́ ni o.
Ṣé ẹ̀ ń wáìnì mi ni? See me now. Ẹ ṣé mo jẹ́ ẹni tó nílé tó ní mọ́tò ni? I don't get shishi.
Congratulations. Gbà mí lọ́wọ́ náà.
Fún.
Ah ah, congratulations. Ó lucky gan-an. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ kan ni mo gbé wá fún ẹ. Mo dẹ̀ fẹ́ kó fi gbogbo ara, gbogbo ẹ̀mí, gbogbo nǹkan tó ní, mo fẹ́ kó fi ṣe iṣẹ́ yẹn. Nítorí òun ló máa determine bí ọ̀rọ̀ ilé ayé ẹ̀ ṣe fẹ́ lọ àti bí o ṣe máa ṣoríire after ẹ̀.
Okay. Mama, kí ni egún mi ṣe tí ò fàárọ̀ jù? Anything for you, I gallant.
Oh, mi nẹ̀.
Mo ah, I dey.
Ẹ ajá lọ sínú mọ́tò.
Mama for the boys. Irú mọ́lẹ̀ tó yẹ fried rice. Mama for the boys. Ah, hey, ayé mi ti dáa nìyẹn o. Kódà, mi ò dá ọmọ yẹn kankan mọ̀. Ṣé ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Mrs. Stella is the brain behind everything. Wọ́n script ẹ̀ fún mi, mo kàn act ni. She's the architect behind everything. Ẹ jọ̀ọ́, ẹ believe me.
So, kákó sọ pé ikú owó ló ń kú lọ báyìí.
Ẹbí mi náà kọ́. Ẹ mọ̀ bí country ṣe rí. Ẹbí mi kọ́. Ìyàwó ń bẹ nílé, ọmọ wà nílé. Mi ò níṣẹ́ lọ́wọ́. Guys have to hustle náà ni mò ń ṣe yìí.
Ah! Gbìgà, àbí etí ń dùn mí ni? Stella. So, ìyàwó tèmi àti ẹjọ́ ń sùn, tájọ́ ń jí, tájọ́ ń wá ọmọ. Ó ní brain behind all this. Ah! Man. Stella.
Ẹ máa wò, mò ń bọ̀ o, mò ń bọ̀ o, mò ń bọ̀ o, mò ń bọ̀ o.
Lege for me. Your money don quench.
Mo gbẹnu ọtí mẹ́wàá.
Jabo.
Mẹ́wàá, mẹ́wàá.
Àwọn hold on, ayé ẹ farabalẹ̀ hold on. Ṣe lè lọ. Like say hold on, hold on.
See Jabo.
Ìyá ẹ olóore.
Open game, open game, Jabo. Shey na you dey make king ni? Na me dey make king, na me get king.
Aláyé ẹnu ẹ pọ̀ jù jáde.
Queen dey here.
Èmi gan ní queen bí.
Oh,
Okay.
I cap am.
Okay.
Now I open am.
Okay. Mo ju tèmi sí báwọn.
Ṣé ẹ farabalẹ̀, farabalẹ̀.
Yeah, na carry your cup.
Alẹ́
Na me wan chop that money, mo máa jẹun.
Owó mi lè stop.
ṣé ẹ kárí
Ó máa padà jẹ.
ẹ lò ta lélẹ̀.
Wetin dey sup? Kí ló dé tójú ẹ̀kọ́ rẹ lọ? Jabo. Ṣé you wan cry ni? Ṣé you wan burst ni?
Àbá, kí ló ṣẹlẹ̀? Ah. Àlàyé, kí ló ṣẹlẹ̀?
Ṣé you wan cry ni?
Àlàyé, kí ló ṣẹlẹ̀?
Wetin na? Why you dey vibrate? Why you dey vibrate?
Bàbá ẹgbẹ́ wa débẹ̀, ẹ já wa tán.
Jabo, na wetin dey sup?
Ló ṣẹlẹ̀ gangan, bàbá mi?
Ó ti jọ ohun mi gbé o.
Ah.
Wait, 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 calm down.
Ó ti jọ ohun mi gbé o.
Calm down, Jabo. You know say your OT, me no dey understand am. Wetin be omo?
Bàbá mi.
Ó ti jí ajá mo gbé.
Ah! Níbo?
Tani? Who be that?
Gbé o.
Ìyá mi.
Àwọn wo ni? Àtàwọn lè wojú ẹ bàbá mi Jaguar. Jagun number one bàbá mi. Ò ní sùn ọlọ́.
Ẹ wọ́n ti tán ṣoṣo ni, wọ́n dẹ̀ máa rí ṣoṣo.
Yes, number one.
You know wetin you go just do? Just cap us the location. No go there, no go put am for that body woto woto.
Normal.
Outside there.
Ẹja kúrò ibà, ẹja kúrò ibà, ẹja kúrò ibà.
Normal bàbá mi. Normal bàbá mi.
Ó dẹ̀ dùn mọ́ mi ṣáá.
Kí ló ń dùn mọ́ ẹ? Kí ló fọ́n ni? Ṣé tí oúnjẹ tá a lọ jẹ ni àbí ti àdírẹ́sì tí o fún wa tí a get ẹni tá a wá lọ?
Tí oúnjẹ tí ẹ lọ jẹ ń bẹ̀ ni o.
Kí ló wá ń dùn mọ́ ẹ nínú níbí?
Àkísà ò pàdánù ọ̀nà méjì. Ẹni tí ẹ wá lọ tí ẹ rí mọ́. Àmọ́ ẹ jẹun.
Sanko, Sanko, you just try to know them. Kí ló fi ń ṣe èyí tí tó máa fi wọ́n pa nìyẹn sígbà yẹn?
Ẹ wò ó, kí ẹ tó lọ ni mo ti mọ̀ wípé pàbó ló máa já sí. Mo kàn fẹ́ kẹ́ ẹ lọ, kí ẹ wá padà wá béèrè lọ́wọ́ mi pé kí ló fà á.
So nǹkan tí ò ń gbìyànjú àti sọ nísìnyí pé ìwọ mọ ohun tó fà á.
Bẹ́ẹ̀ni, iwájú àpótí ẹ̀rí Olúwa ni ẹ lọ.
Ìtumọ̀?
Ilé ẹni tí ẹ lọ ni wọ́n ń pè ní ọmọ ogun ara kìkìdá ẹ̀rú ògùn. Jésù ni wọ́n lò fún yín. Ẹ wò ó, ilé ẹni tí ẹ lọ yẹn, ilé bàbá wòlíì ni. Ọlọ́run máa ń ṣe òfófó fún wọn. Wọ́n dẹ̀ ti mọ̀ wípé ẹ̀ ń bọ̀.
Abájọ tó ṣe dáná sílẹ̀ dè wá. Kí la wá lè fi mú báyìí?
Ṣé ẹ̀yin rò bóyá tí Jésù bá ṣe mú báyìí, máa dúró tì báyìí ni? Ẹ lè ṣe nǹkan kan o. Ilé yẹn, ẹ ò lè wọ ọbẹ̀ mọ́. Àrọ́bá ni, ẹ ò lè tú wò.
Shut up there. Gbẹ́nu ẹ sọ́hun. Be idiot. No well at all. I blame you. And because we come dey meet you, tàti wọ́n máa ń bá ẹ pé kó máa fún wa ní àwọn informations kan, ló wá ní gut láti máa sọ̀rọ̀ sí wa anyhow. Ẹjọ́ ẹ̀kọ́. Ẹ ṣé agbára wa ló ń sọ̀rọ̀ sí bẹ́ẹ̀ yẹn àbí? Ẹ?
Kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin kẹ́ tẹ́tí gbọ́ òótọ́ ọ̀rọ̀. Ọlọ́run á kúkú là yín lójú lọ́jọ́ kan.
I go to beg you. I to beg. I just look him man. I used to call problem. See, and you see me, I the one of best them my mommy give beg you. I got to beg you. I got to beg you. Sir, please, sir, please, sir, please, you are not laughing. You are not smiling.
The number idiot yẹn.
Idiot.
Okay.
070 666 66 123 123 12 12. Call, let go, let go, call for mighty, let go, let my God be to call, God.
Wàá bọ́ gẹ́ sọ̀rọ̀ ń sọ kó sọ ibi tó wà fún ọ. Tó bá dẹ̀ bí ẹ dá kó misbehave. Kó mess up.
I know, I know.
Màá try ẹ bí adé máa sún ẹ jẹ. Màá try ẹ bí adé máa jẹ.
I know what you can do. I'm sorry. Hello, Oga. Yeah, it's Tosin. You no even ask of me all this while. Yes, I have been looking for you all this while. You no ask of me. That's why I say I should call you.
Má bínú sí mi. Mo sá lọ lé àwọn parents mi, lé àwọn parents mi ni mo wà. So, torí àwọn guys yẹn, I had to come here to hide. In fact, wọ́n tún ti get ibi tí mo wà gan báyìí. But you see, it's a very long story, very long story. Mo plan àti wá sí ìgboro, mo plan àti wálé, but mi ì fẹ́ kí anybody mọ̀. Mo kàn máa sáré yọ jáde, máa, just hop in and hop out because those guys are very dangerous and terrible. They are after my life. Because ta ló mọ̀ if they have been trailing that environment too. Kéèyàn má lọ délé, kéèyàn lọ dé sọ́wọ́ wọn. I just hop in and hop out, sincerely speaking. Those guys are very dangerous, so dangerous.
Actually, what happened, sir, there's a work I want to give you, sir. That job is not request as you say it on phone. You suppose see yourself physically.
Nítorí ṣe ni pé máa send address kan sí ẹ. Tó bá dẹ̀ ti débẹ̀, máa pè mí. Tó bá ti pè mí, then we know how to hook up. Yeah.
Ọmọ jọ̀ọ́, báwo lo ṣe rò pé ó ṣe máa rí lọ́jọ́ òní tí n bá gbọ́ pé wọ́n gbé ọ lọ sẹ́wọ̀n?
Ìyà yín ni mò ń jẹ. Mi ì fẹ́ kẹ́ jìyà ni. Mi tún fẹ́ kẹ́ máa kó bùkátà mi mọ́ tiyín ni mo ṣe wá nǹkan lọ ṣe.
Ọkọ mi jọ̀ọ́, mi ì fẹ́ kó o ṣiṣẹ́ yìí mọ́. Iṣẹ́ burúkú ni iṣẹ́ yìí. Má ṣe é mọ́.
Àfi tẹ́ bá fi dá mi lójú pé ẹ̀ ní dá ẹrù yín gbé mọ́.
Ṣé ohun tó ń gbìyànjú láti sọ fún mi ni wípé o fẹ́ kí n padà sọ́dọ̀ bàbá ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Jésù ràn mí lọ́wọ́. Fún mi ní ẹ̀mí ìdáríjì. Ah, jẹ́ kí n lè dáríjì ọkọ mi. Ah, Olúwa ràn mí lọ́wọ́. Ah, ìyà yìí pọ̀. Ràn mí lọ́wọ́, fún mi lẹ́mìí ìdáríjì. Ah.
Ẹ yin Olúwa lógo. Ẹ ké hallelujah. Ah, gẹ́gẹ́ bí àkòrí àti ẹsẹ̀ Bíbélì tí wọ́n kọ́kọ́ kà fún wa nínú ẹ̀kọ́ wa, ìwé Mátì orí 18, ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 5, kí ẹnìkan tètè sáré bá mi kà á kí a fi tẹ̀síwájú nínú ìjọsìn wa. Mhm. Okay.
Láàrin wọn, ó sì wí pé, lóòótọ́ ni mo wí fún yín, bí kò ṣe pé ẹ̀yin bá padà kí ẹ sì dàbí ọmọ kékeré, ẹ̀yin kì yóò lè wọ ìjọba ọ̀run. Nítorí náà, ẹnikẹ́ni tí ó bá rí ara rẹ̀ rẹ ara rẹ̀ sílẹ̀ bí ọmọ kékeré yìí, òun náà ni yóò pọ̀ jù ní ìjọba ọ̀run.
Nítorí náà.
Ẹsẹ̀ 5, ẹni tí ó bá sì gbọ́ gba irú ọmọ kékeré yìí kan ní orúkọ mi yóò gbà mí.
Hallelujah. Hallelujah o. Ohun tí ó jẹ́ àkòrí iṣẹ́ ìránṣẹ́ yìí ní àwúrọ̀ yìí ni ọkàn ọmọdé. Gẹ́gẹ́ bí ohun tí a kà tí a sì gbọ́.
A kò sinmi òní.
Àwa nìyẹn sir.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Àmín.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir. Ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa kò ṣe rẹ̀.
Olúwa máa sọ agbára dọ̀tun.
Àmín.
Yes sir.
Ó dàbí ẹni pé ìgbà àkọ́kọ́ tẹ kọ́kọ́ máa wá sínú ìjọ wa nínú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí inú mi sọ fún mi náà wípé arákùnrin tí mò ń wojú rẹ̀ nígbà tí mò ń preach yìí wípé ìgbà àkọ́kọ́ ni. Kí ló wá dé tí ẹ fi jáde nígbà tí wọ́n béèrè fún àwọn tó wá fún ìgbà àkọ́kọ́?
Ojú máa ń tì mí ni, nǹkan tó fà á nìyẹn sir.
Oh, kò yẹ kẹ́ wá tijú. Inú ilé Ọlọ́run la wà, ọmọ Ọlọ́run kan náà jọ ní gbogbo wa. Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Kò sí ìyọnu. Kí ni orúkọ yín àti pé àdúgbò wo lẹ̀ ń gbé?
Samuel orúkọ mi. Àdúgbò tí mo dẹ̀ ń gbé kò jìnnà sí ṣọ́ọ̀ṣì ibi.
Oh, Samuel, oníwà tútù bí àdàbà. Ìyẹn ni pé ìwà yín tutù dáadáa ni. Ẹ pẹ̀lẹ́. Inú wa yóò dùn tí ẹ bá lè máa wá bá wa jọ́sìn ní òrèkóòrè kí ẹ sì darapọ̀ mọ́ wa. So yóò dùn mọ́ wa bẹ́ẹ̀.
Kò sí problem.
Tó bá di next week, màá tún wá.
Ó dáa.
Yes, sir.
Kò sí ọ̀nà.
Yes.
Ẹ ṣé.
Ẹ ṣé gan, sir.
Thank you.
Yes, sir. Mo fẹ́ mú Bible mi àti jọ́tà mi nínú church.
Ok, ó dáa, ẹ ṣé gan Ẹ ṣeun.
Yes, sir. Yes.
Ah! Ẹ̀mí àwọn wòlíì, ẹ wo òróró tí ń sàn lórí arákùnrin yìí.
Fúnmiláyọ̀, ọ̀rọ̀ kì í tóbi títí káfọ̀bẹ bù wò. Ohun tó bá ṣẹlẹ̀ gangan ni kó sọ fún mi. Ta ló jí ọ gbé?
Bọ̀dá mi, mo ti sọ fún yín pé kẹ́ ẹ má yọra yín lẹ́nu mọ́ lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin ẹ ṣáà dúpẹ́ pé ẹ tún rí mi láyọ̀ àtàlàáfíà.
Ṣé kìí ṣe olórí burúkú Báyọ̀ yẹn ló jí ọ gbé tó wá ń halẹ̀ mọ́ ọ wípé kó o má sọ?
Rárá, Báyọ̀ kọ́. Èmi gangan fúnra mi ń ṣèwádìí láti mọ àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí. Ṣé rí tí n bá sì ti mọ̀ wọ́n, mo ṣàlàyé gbogbo ẹ̀ fún yín.
So ṣáà ẹnìkankan mọ̀ nínú àwọn tó jí ọ gbé?
Rárá, mi ì dẹ́nì kankan mọ̀ nínú wọn. Ẹ ṣáà jẹ́ ká máa dúpẹ́ pé owó náà gbà wọn ò gbẹ̀mí.
A dúpẹ́. Òkè báyìí láyà mi wà látìgbà tí wọ́n ti jí ọ gbé. Ọ̀dọ̀ Báyọ̀ nìkan sì lé ọkàn mi wà lọ́dọ̀ rẹ̀, nítorí pé mo mọ̀ pé òun nìkan ni ọ̀tá tèmi ẹ̀jọ́ ń fi ga gbàgà.
Èmi náà kọ́kọ́ rò bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ńgbà tó di pé àwọn ajínigbé wa bẹ̀rẹ̀ sí ní béèrè owó ni mo mọ̀ pé Báyọ̀ kọ́.
Ah, Ọlọ́run yọ ọ́. Àbúrò mi, mo ní good news.
Good news.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ ẹ sọ fún mi.
Bẹ̀mí kí n tó sọ.
Ah, ó yẹ ẹ sọ fún mi, ẹ sọ, ó yẹ ẹ sọ fún mi, kí ló ṣẹlẹ̀?
Ìyàwó mi gbà láti padà sọ́dọ̀ mi.
Ọlọ́run ṣeun.
Àdúpẹ́.
Bá a ṣe fẹ́ kó rí, bẹ́ẹ̀ náà ló padà wá rí. Ah, inú mi dùn, mo bá yín yọ̀ o.
Ó ṣeun àbúrò mi.
Mo bá yín yọ̀.
Ó kú àdúró tì mí. Ó ṣeun.
Àdúpẹ́, àdúpẹ́. Ẹhẹ́n. Ṣùgbọ́n bọ̀dá, tóòtọ́ ọ̀rọ̀ bá délẹ̀, ẹ jẹ́ á bára wa sọ. Ṣé ẹ rí pípadà tíyàwó yín padà yìí? Gbogbo ohun tó ṣẹlẹ̀ ń gbà ní gbà ń lọ́hùn, ẹ má jẹ́ kó tún padà ṣẹlẹ̀ o. Ẹ má tún wá sọ ọmọbìnrin di bọ́ọ̀lù tẹ́ mọ̀ gbá. Ẹ má sọ di aṣọ òkè tẹ́ mọ̀ fi ẹ̀ṣẹ̀ lù ní gbogbo ìgbà o. Bó ṣe dé yìí, ṣe ni kẹ́ ẹ tọ́jú rẹ̀ dáadáa, kẹ́ ẹ sì rí wípé gbogbo ohun tí ó mọ̀ múnú ẹ̀dùn lè ń ṣe. Ẹ mọ̀ múnú ẹ̀dùn, ẹ̀yin náà ó rí.
Èmi ló tún sọ eléyìí fún. N ò tún jẹ́ dáṣọ irú ẹ̀ sọ̀rọ̀ mọ́.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Àbí o, àdúpẹ́.
Ó dà bẹ́ẹ̀.
Nǹkan tí mo tiẹ̀ fẹ́ ṣe ni pé mo fẹ́ gbé lọ sí shopping ní Dubai. Ọlọ́run.
Life don cheat me. Everything I mess. Is this how life supposed to be?
I never imagined it to be like this.
Isaiah chapter 43, verses 18 and 19 says, "Remember not the former things and forget the things of old."
She's beautiful. Your focus now should not be on ladies. Focus on making money first before you attempt on focusing on ladies like this.
Who is the most richest man in the world? Elon Musk. In no time, you'll be richer than me.
But what I promise is that I would always treat you as my baby. You need to prove yourself as a man. Be strong.
Ah, what's this? Patrick, how did you get this?
Congratulations.
Please just free me and let me carry my body.
You want to carry your body alone? Even Jesus Christ didn't carry his body alone.
Thank you for showing me that man wey I don dey look for since.
I don't like this place. It's too
Mi mọ̀ pé ìwọ náà ní like it, but it's not looking really neat, but tó ṣe ni pé let's go to another place. A tún lè check àwọn other places tó bá tún wà o.
Okay, all right. Thank you very much.
Ọ̀rá ń bẹ̀ yẹn o. Ọ̀rá.
Hey, that reminds me. Ah, what really happened with Daddy the other time with those people that came? Oh, what really yà mí lẹ́nu. Like, I can't even get over it yet.
O ṣé case àwọn adigunjalè tó wá sí ilé wa yẹn?
Exactly.
Tán dọ́dọ̀ wa tán bẹ̀rẹ̀ sí ní jẹun.
Yes, like nǹkan tí Daddy fi wọ́n ṣe yẹn, ó Like, ó really surprised me.
Bàbá wòlíì is a prophet. Hmm? He's a prophetic man. So gbogbo àwọn tó máa ń ṣe bí àdìtú bí àdìtú, àdìtú ńlá ni o.
Àdìtú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Well, I really like your family. Like, I really do.
Ṣé o fẹ́ kí n máa blush báyìí? Ilé tó ti bí wa, ilé tìbí ní ọ̀ràn ni. But hold on, ọmọ ìlú wo ni ẹ gan-an?
Ọmọ Ọ̀ṣun ni mí, àmọ́ Èkó ni daddy àti mummy mi ń gbé.
Èkó, Èkó arómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́. Ah! But ìwọ àti daddy ẹ close gan o.
Ah.
Àbí ṣé ká sọ pé daddy's girl ni ẹ ni?
Well, you can say that because I'm the only daughter my dad and my mom has, and they really love me. They really love me.
Wow. That's good because you know, it's kò surprise me. Ah, mo ṣáà rí bó ṣe ń pè ẹ́ tó ń pè ẹ́ lemọ́ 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 nígbà tó bí wa lálọ́jọ́ yẹn.
Ah.
He just kept calling you, except your daddy.
Ah, that's my daddy for you. Ah, he really wants to make sure, he always wants to make sure that I'm fine, and he wants to know if I'm fine wherever I am. Àti pé ọlọ́pàá ni daddy mi. So iṣẹ́ wọn ni láti dáàbò bò mí àti ará ìlú.
Ọlọ́pàá ni daddy ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Like ọlọ́pàá?
Ọlọ́pàá. Ah, ah. Kí ló wá ṣẹlẹ̀?
Kí máa rìn jẹ́jẹ́ ní káwọn ọlọ́pàá bá ti yàn mọ́lé. Ah. Police is your friend, is a lie, is your enemy ni o. Tán bá tìyàn mọ́lé báyìí, máa gbọ́ 14 years imprisonment without bail.
Ah, Clement, kò tí ì tó yẹn
Ó jù bẹ́ẹ̀ lọ, ọlọ́pàá kí n máa ṣọ́ra fún ẹ báyìí ni o. Government chicken.
It's not up to that, Clement. Okay, okay, wait. Enough about me.
Yeah.
So what do you do? Tell me about yourself. What do you do for a living?
I am a ọlọ́pàá ń daddy ẹ̀. I am, mo máa ń fi social media jẹun. Bí a kéèyàn máa sọ pé kéèyàn máa yọ bí kéèyàn máa blogging, máa post, kéèyàn kàn máa ṣe mọ̀. Kò sí much, kò sí much, kò sí much, yárìn, kò sí much.
It's okay.
Yeah.
Àlàáfíà fún yín, sir. Yes, sir. Orúkọ mi ni Adégòkè Samuel. Evangelist ni mí. Mo máa ń lọ káàkiri láti máa wàásù iṣẹ́ ìyìn rere fún àwọn ọmọdé. Olúwa ló fi sí mi lọ́kàn. Mo ní passion fún àwọn ọmọdé. So òun ló máa ń jẹ́ kí n lọ káàkiri from one school to another láti máa wàásù fún wọn.
Actually, this is a very nice idea. It's a good one.
Ẹ ṣé gan, sir. Ṣé ẹ mọ̀ pé Bíbélì sọ wípé kí a tọ́ àwọn ọmọ wa kí wọ́n lè fún wa ní ìsinmi. Ẹ tọ́ ọmọ rẹ kán lè fún ọ ní ìsinmi. Àwọn Yorùbá náà dẹ̀ bọ̀, wọ́n ní ọmọ tá a kọ́, agbélé tá a kọ́ ta. Eléyìí ló ń ru passion mi sókè all the time láti máa lọ káàkiri láti tọ́ àwọn ọmọ sí ọ̀nà Ọlọ́run kí wọ́n lè wúlò fún ẹbí, kán lè wúlò fún ìlú, kán lè wúlò fún orílẹ̀-èdè pẹ̀lú.
All right, right, that's good.
Yes, sir. Ẹ ṣé gan, sir. Ṣé wá rí, ìdí tí mo ṣe wà níbí lónìí ni pé Ọlọ́run ló rán mi wá. Bẹ́ẹ̀ ni, láti wá ṣe evangelism ní school yìí. Mi ò dẹ̀ mọ̀ bóyá ẹ lè fi àyè gbà mí láti lè jíyìn fún àwọn ọmọ yìí.
Why not? Why not? Christian lèmi náà, I'm a Christian and mo ní ìfẹ́ sí iṣẹ́ ìhìnrere. I love evangelical works very well. So,
Wow, that sounds good. Tí ẹ bá mind, ọjọ́ wo ni ẹ máa ń ṣe fellowship yín ní school níbí báyìí, sir?
Wow, as you can see, it's a Christian school, as and we have it on Fridays. Gbogbo Friday la máa ń ṣe.
Okay.
Yeah.
Ah, okay. Ṣé mo lè wá ní Friday yìí láti wá ṣe evangelist pẹ̀lú wọn, sir?
Kò sí problem. Kò sí wàhálà, you are most welcome. Anytime tẹ́ bá ti dé, we'll give you the floor.
Ẹ ṣé gan. Thank you very much.
God bless you.
Thank you, sir.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù.
Pé ọ̀gá ẹ̀ bẹ́ẹ̀ o. Sórí, má act funny o. Eh? No games.
Yes, sir.
You wan call
I wan call her. Calm down.
You tell me to count. Something dey worry me.
Hello, Oga.
Hello, Thompson, báwo ni?
Yes, I almost reached there. I almost reached the place.
Ah, okay, ó ti débi junction tí mo ní kó dúró sí yẹn. Oh, okay. Màá mú ẹ láìpẹ́ nísìn.
Yes, sir. Yes, sir.
Sophia, ọmọ mi tí mo sọ fún ẹ pé kó dúró dè mí sí junction yẹn, ó ti débẹ̀, so màá fẹ́ ká sáré lọ mú.
All right. Ó ti wà níbẹ̀.
Ó ti wà ńbẹ̀.
No problem. Tá bá dẹ̀ ti ń bọ̀, a máa
A tún continue. Jáì tí máa lọ, jáì tí máa lọ, jáì tí máa lọ.
Just do as you are supposed to do. Ṣó má act funny o. Tó bá try láti play games, tó bá try láti play games, wo, máa scatter orí ẹ̀.
I'll be cooperating on this one.
Hey guys, follow him and make sure you don't miss him. Ṣé gbọ́? Hmm? Ẹ má mess up o. Hmm?
Ọ̀gá. Ọ̀gá. I love you, ọ̀gá mi.
Báwo lẹ everything?
I'm very, very fine. We are fine. Everything is fine. Bless God. Nothing, Oga. Nothing. I'm fine. Everything good. I have missed you.
Thompson. Ṣé ìwọ nìkan ló wá síbí? Like, ṣé kò sẹ́ni tó tẹ̀lé dàbí?
So, It's only me. It's only me. Nobody. It's only me.
Thompson.
It's only me. It's only me.
Are you sure?
It's only me. It's only me. See, it's only me. I just say I come and have one or two with you. That's all. That's what I got to do. Yes. I'm fine. By the grace of God. Yes, I celebrate God to your life. Thank you.
Thompson, àti bàtà tí ń bọ̀, tí ń rí ẹ tó ti ń wò bákan, tó ń wẹ̀yìn, tó ń ṣe bákan, kí ló ṣẹlẹ̀? Bá mi sọ. Talk to me now. Ṣe bọ́gà ẹ̀ mo jẹ́? Talk to me, kí ló ṣẹlẹ̀? You've been behaving strangely.
Ọ̀gá mi, mi ò fẹ́ dá yín ni. Mi ò fẹ́ dá yín ni. Àsìkò tá a ti ń bọ̀ yẹn, wọ́n sọ pé kí n mú mi wá. They asked me to beg you.
Àwọn wo?
Àwọn guys yẹn, àwọn guys yẹn ló ní I should be my ọ̀gá o, that they will release me. That's only condition that they used to release me.
Wait, I don't understand. Clement, what is happening? I don't understand.
Thompson. But like, where are they now? Where are they?
Àwọn ló wà lẹ́yìn wa yẹn. They are in black glasses. Àtàwọn ọ̀nà tí ń trail wa, wọ́n á tún white, wọ́n á tún hide, wọ́n á tún trail wa, but I'm seeing them. See them. See them.
Please make me understand.
Sophia, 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 just listen up.
Clement.
You are being trained by some hoodlums. And kò sí nǹkan tá a lè ṣe ju pé tá a bá ti dé corner táwọn wò yìí, ká sáré ni. We need to run. I don't have time to explain this to you now.
Yes.
This corner, just make sure you run.
Yes.
When we get there.
You are ready.
Because we are being trained.
Hello, please help me. My life is in danger.
Danger kẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Níbo ló wà?
Daddy, àwọn kan ló lè wá pẹ̀lú ìbọn.
Ìbọn? Ìbọn kẹ̀?
Daddy, please help me. Please.
Fún mi ní àdírẹ́sì. Fún mi ní àdírẹ́sì. Sophia! Gbenga.
Yes, sir.
Sophia, my daughter, is in great danger. Please get your boys and go and rescue her. Please, no mistake. Is that understood?
Yes, sir.
Look, you just have to rescue and bring back my daughter to this office. If you can't bring my daughter here, don't come back. Look, Gbenga, you just have to rescue my daughter. It is very important. She's very dear to me. Please, just bring back my daughter.
We'll make you proud, sir.
Please go.
Thank you, sir.
Ah!
Gbé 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 yọ lẹ́gbẹ̀ẹ́.
Down! Your papa, if your papa move an inch, they go punish you. On your knees! Face down! Chris. Lie down. You. Lie down. Quiet! Hey, you, look me. God go punish you. Oh yeah, your last prayer.
Please, I can work for you.
I go put am for your body, water, water, you dey melt. Louder!
The little leaven, the leaven the whole lump. The little leaven, the leaven the whole
Move, move, move!
This way, this way, this way, this way.
Oga!
This way, this way.
Kalu! Still! Ó làwọn bọ̀bọ́ ẹ̀ wá wà báyìí. Prince! Ebi ń pè mí, ebi ń pè mí o. Ṣé la máa lànà sátẹ́gùn? Kálú! Ṣé la máa lànà sátẹ́gùn? Bébí máa lànà sátẹ́gùn lálẹ́ yìí o. Bébí máa lànà sátẹ́gùn lálẹ́ yìí o. Kò so ibi gan gbẹ. Ebi ń pa mí o. Kò sóúnjẹ. Ikùn mi ti fẹ́lẹ́ o. Kò sóúnjẹ. Mo lè lọ dákú o. Kò sóúnjẹ. Ebi ń pa mí o. Ká ní mo ní magic ni, màá kàn command Kóúnjẹ ó jáde. Sẹ̀lẹ̀ pàṣẹ pàṣà lùmírè oríkà píkẹlẹ̀m. Ibi yẹn ti fẹ́ fọ́ mi lójú. Ah, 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 ah. Zion, Zion máa lóúnjẹ. Ah, mo ti gọ́ra mi ṣá. Zion máa lóúnjẹ.
Oh, know everything about Roland sọ̀rọ̀. You can't deny it now. Eh? O lè deny it fún mi rárá.
Frank, why are you doing this? Kí ló dé tó o ṣe gbà mí gbọ́ pẹ̀lú gbogbo nǹkan tí mo sọ fún? I said I know nothing about it.
Ah, no. No, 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 no. You can't be telling me that. You can't be telling me that. Ah, fake journalist ni now. Yes, kí ló dé náà ẹ fẹ́ gbá mi pa ni? Why are the two of you lying? Eh, kí ló dé? Ẹ ti fẹ́ gba owó mi tán now. Eh? Okay, ó ti jẹ́wọ́. And he told me you know everything. Wà á sọ pé òun pa ẹ̀.
What are you talking about? No, what about what? Why are you doing this? Kí ni mo ṣe? Báwo ni mo ṣe mọ everything about it? What? What?
Stella, Stella, okay. Báwo ló ṣe mọ Roland? Tell me.
Irú question wo ló ń béèrè lọ́wọ́ mi náà?
No, tell me now.
Ṣé bínú ilé ìlàjọ wà? When the guy came inside tó lóun òun ní information fún wa nípa ọmọ wa tó sọnù. And ìwọ́n dẹ̀ ló gba complimentary card yẹn. What are we talking about? A dẹ̀ jọ lọ síbẹ̀, a lọ bá pọ̀. So how is it now my fault now? How is it me that you're pouring everything on?
Stella, o fẹ́ dà mí lórí.
Mi jẹ́ lórí rújọ́.
O fẹ́ dà mí lórí rú now. Okay, what do you want me to believe now? You or Roland? Kí lẹ fẹ́ kí n believe now? Ẹ má dà mí lórí rú now.
Why do you ṣe báyìí fún mi now? Why? Tí gbogbo Yorùbá ti ẹ̀ believe me, ṣe yẹ kí wọn náà máa ṣe báyìí ni? Frank, I don't like what you're doing. I don't like it. I don't like it.
Okay, Stella, Stella, I want to believe you. Sincerely, I want to. But you to look at it now, connect the dots, everything, the way it's connected, it's pointing at you. Everything is pointing at you, Stella.
Frank,
Ah.
lówó orí mi, my backbone. If nobody believes me, ṣó jẹ́ kí wọ́n máa bá wọn jójó sílùú yìí? Everything I've been doing is for us to find our child. Eh? Ṣé wàá rí gbogbo àwọn tó lọ́wọ́ nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Tó fẹ́ dalé mi rú, òjò iná ló máa rọ̀ lé wọn lórí. Wọn ò ní rí bá ti ṣe, wọn ò ní rọ́nà gbígbà lórúkọ Jésù. Kí ló ṣẹlẹ̀ náà? Wọ́n dẹ̀ máa sọ gbogbo èmi náà ní Stella, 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 Stella.
Ọ̀rọ̀ ti sú mi jàre, ta ni kí n believe ń sìn? But Roland was affirmative. And this is Stella again.
Zion, Zion.
Bọ̀dá bíbí.
Zion, Zion.
Bọ̀dá bíbí.
Ah, yeah, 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 yeah.
Bọ̀dá bíbí, kí ló ṣẹlẹ̀?
Ah, ó pa mí o.
Àbọ̀dá bíbí, etí kú, etí kú, àbọ̀dá bíbí, etí kú.
Ah, ìṣòro. Ah, ó pa mí fáwọn tó ní mí.
Ẹ pẹ̀lẹ́, èmi lérò pé ẹ̀ ń bá mi ṣeré ni.
Ààrẹ ṣe rí kí.
Báwo lọ́wọ́ yín báyìí? Ṣé ẹ ti feel better ṣá?
Ó, ah, mi ò fi bẹ́ta o. Lórí ebi ń pa mí, ó dẹ̀ ti fẹ́ fọ́ mi lójú. Mo ti check everywhere, kò sí anybody around tó lè bá mi get ice cream àbí chicken and chips. Eh?
Ẹ dẹ̀ sure pé kò sí anybody nílé?
Mo sure, very sure.
Bọ̀dá bíbí, ṣé ẹ rántí promise yín tẹ́ ṣe fún mi wípé ẹ máa mú mi lọ sílé?
Eh? Ah ah. Ó jẹun ni.
Mi ò tíì ṣetán láti jẹun, I'm feasting on the word of God. Kí lẹ̀ ń gbìyànjú àti ṣe?
Kí ni reason tó fi sọ wípé ò jẹun?
Mo ní pé mò ń feast lórí ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ yìí.
Èmi náà fẹ́ feast lórí oúnjẹ kí n lè bá yé ni.
Ẹ fẹ́ jẹ oúnjẹ tí ò ní ṣe ara yín lóore bíi ti àwọn ará Bábílónì.
Ìwọ àtàwọn ọ̀rọ̀ àgbà ẹ̀ ṣá. Tó ebi ń pa mí, jẹ́ kí n jẹ oúnjẹ yìí.
Ẹ gbé oúnjẹ yín lẹ̀ àà.
Zion,
Okay, ẹ máa jẹ oúnjẹ mi, but on one condition.
kí ni condition náà? Kò sí problem.
Ẹ promise mi wípé tẹ bá ti jẹun tán, ẹ máa mú mi lọ sílé.
Ah ah, kékeré nìyẹn. Màá mú ẹ lọ sílé wa.
Ilé yín kẹ̀, ọ̀gbẹ́ni, ilé yín kẹ̀, ilé daddy mi ni mò ń sọ o.
Ó ti jẹ́ kí n máa sọ̀sọ́kùsọ, ebi ń pa mí. Wo Zion, jẹ́ kí n jẹun.
Ẹ Ẹ máa jẹ, ẹ máa jẹ.
Yeah, daughter.
Thank you.
I'm so happy to see you again.
Me too. Thank you, Daddy.
Ah!
Thank you so much.
Pẹ̀lẹ́, sorry. And gentlemen, you see, mo fẹ́ kẹ́ ẹ fi ọkàn yín balẹ̀. Everything is under control. Ṣé ẹ mọ àwọn guys tí wọ́n try láti kidnap yín yẹn? Can you recognize them? Did you recognize them?
No. No, sir. I recognize one. I recognize one. They just came from nowhere and then they just nabbed us and àmọ́ bó ṣe jẹ́. Wọ́n kọ́ attack wa náà lójijì náà ni.
Yes. Wọ́n fẹ́ pa wá ni. They want to kill us. All of us, everybody. They just want to kill us. Wọ́n fẹ́ pa wá ni.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run lára wa. Ní tá à ń sọ kọ́lá bàbá sọ báyìí.
Clement, but I thought they came through.
Eh? No, Thompson, ọmọọṣẹ́ mi ni Thompson, sir. Ọmọọṣẹ́ mi ni Thompson, sir. So ohun tó ṣẹlẹ̀ ni wípé mo ránṣẹ́ kó bá mi get àwọn files kan. So on his way coming, lọ́kàn lọ bóun yẹn, lọ́kàn penetrate wa. Eh?
Really? I'm telling you. Well, inú mi ṣáàdùn wípé àwọn officers mi wọ́n rí yín rescue. Now, can you now see that our ọlọ́pàá ń ṣiṣẹ́ wa? We are doing our work. And I want you to know that police is your friend.
Lóòótọ́ ni, sir. Police is our friend, sir. Lóòótọ́ ni, sir.
And Daddy, ẹ má bínú pé mo gbé yín lọ́kàn sókè. You are the only one I could call.
My darling daughter. Ah, téèyàn ò bá scare me, ah, if anybody should scare me, it should be you now. Ah, look, I want you to know that there is nothing in this world that I cannot do. Because of you and because of your friends.
Ẹ ṣeun gan ni, sir.
Thank you very much.
Thank you very much, sir.
Thank you, Daddy. Ọ̀pọ̀lọpọ̀ bàbá ló wà, àmọ́ bàbá tèmi yàtọ̀. Thank you, Daddy.
Well, actually, ṣẹ́ni, àwọn bàbá kan wà tí ò jiná dáadáa. Àwọn tí ò, tí wọn ò jáfáfá. Bí àwa báyìí. Look, any reasonable baba should go to any extent or any level whatsoever to save or support his children. My dear little daughter, mo tún fi dá ẹ lójú wípé kò sí nǹkan kan tó wà láyé tí mi ò lè ṣe fún ẹ. Look, there's nothing in this world I can do for you. Bó ṣe owó ni, bó ṣaṣọ ni, bó ṣe lé ni, bó ṣe ààbò ni, nothing whatsoever.
Thank you, Daddy. All right, guys, can we all take pictures, just to keep memories? Yes, let's take selfie.
That's okay. Yeah.
Clement, oh yeah, now let's take Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, everybody.
Oh, káyà photo now.
Yeah, take. Just snap us, yes. No, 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 you too. You be in the picture, selfie. Yes.
Ara oko lọmọ iṣẹ́.
It's a matter of
Oh yeah, snap it. Thank you.
Gentlemen, thank you so much.
Ah, it's a privilege.
Thank you so much.
Ẹ jẹ́ kí n ní snapshot pẹ̀lú àwọn ará ilé.
Let me snap my oga and oga pátápátá, you understand? It's a privilege for my oga.
Mo tọrọ àforíjì fún bí mi ò ṣe wá sí ìpàdé fún ìgbà díẹ̀. Bí ó ṣe dáa náà ni mò ń bá ká. Inú mi sì dùn wípé gbogbo ìjókòó yìí wà ní àlàáfíà tá a sì jà mọ́. Kí n tó tẹ̀síwájú, ǹjẹ́ a rí ẹnikẹ́ni tó ní nǹkan kan tàbí méjì láti sọ?
Ah, mo kí gbogbo ilé o. Mo ní nǹkan méjì tí ń sọ. Mo lérò pé gbogbo ilé ló mọ̀ pé mo fẹ́ jáde fún ipò sẹ́nítọ̀ nínú ẹgbẹ́ wa yìí.
Bẹ́ẹ̀ gbogbo wa sì tì ọ́ lẹ́yìn, ẹ̀yìn rẹ̀ làwà bíi ké.
Ṣé gbogbo yín sì mọ̀ pé Balógun tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi ló ti ń bá mi ṣe campaign lájọ ń lọ káàkiri. Ó wá yà mí lẹ́nu wípé kíní burúkú yìí, òun náà tún sọ fún mi pé òun náà fẹ́ du ipò pẹ̀lú mi.
Dúró dúró náà, kí wọ́n ti ń porúkọ ẹ̀, ààrẹ àbí kí ló ń porúkọ ẹ̀ bá fọ́?
Mo ti sọ fún ẹ severally, mo ní wípé àwọn political party mi ni wọ́n fẹ́ kí n lọ fún second term. Majority ló dẹ̀ fẹ́ kí n lọ fún second term náà. Kí ló wá dé tó tún wá ń table ọ̀rọ̀ yìí bí ni à?
Ìgbà tó ń sọ fún ẹ pé kó lọ fún second time, ó ò ṣe sọ fún wọn pé ó ṣe yẹ.
Kí ló dé tí màá fi sọ fún wọn pé mi ò ṣe? Ìgbà tí wọ́n fẹ́ níbẹ̀, ìlú fẹ́ mi lóyè ni mí, èmi ni wọ́n fẹ́ níbẹ̀, wọ́n fẹ́ kí n tún represent àwọn lẹ́lẹ́kejì.
Ṣùgbọ́n nígbà tí wọ́n wá choose ẹ̀, ó yẹ kó inform wa bí báyìí, ká tiẹ̀ ká agree pẹ̀lú ẹ̀ kó tó take a step. Ó kàn lọ take a step just like that. Ah, you could have told us.
Kò ní bàjẹ́ fún ẹ, kò ní bàjẹ́ fún ẹ, o ṣe. Tó sì mọ̀ pé mo ti náwó, mo ti nára. Ó wá dìde, ó wá sọ ní pé àwọn kan sọ ní pé ìwọ ló kàn. Kí ló fi síbẹ̀ tó tún fẹ́ padà lọ gbé? You have to step down for me o.
I can never step down.
You have to withdraw for me. Tó o bá fẹ́ ṣorí burúkú.
Over my dead body.
You have to withdraw.
Over my dead body, Kẹ́mi step down fún ọ.
No, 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 no. Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. It's okay.
Ṣe bó ti ṣe first time? Ṣé ó di dandan pé kò ṣe second time?
Dandan ni.
Kí ló dé?
Dandan ni kí n ṣe second term.
Kí ló dé tó o lè withdraw fún mi?
Báwo máa ṣe withdraw fún ẹ? Ṣé gbogbo nǹkan tí mo ṣe, gbogbo project, political constituency project tí mo ṣe ní first term mi, kì í ṣe pé kí n lè jèrè ẹ̀ second term mo ṣe náwó ni mo nára ni? Gbogbo owó tó yẹ kí n tọ́jú kẹ́mi kan fi kí n fi tọ́jú family mi, gbogbo ẹ̀ mo fi ṣe constituency project káàkiri náà. Náà kí ó wá tásìkò kí n jèrè iṣẹ́ ọwọ́ mi ní second term, ó wá ní no, no, èmi ni wọ́n fẹ́, ìlú fẹ́ mi lóye mi, èmi dẹ̀ ni màá ṣe.
Wá, iṣẹ́ wo ló ṣe tó fẹ́ jèrè? Ṣé ìwọ ò gbáwó lọ́wọ́ èmi ni? Gbogbo bá ṣe ń lọ káàkiri, ta ni mo gbówó lé lọ́wọ́? Gbogbo owó tá a ná, gbogbo owó tí mo ná, ta ni mo kó lé lọ́wọ́? O gba owó mi tán, o wá fẹ́ fowó mi campaign against me. You have to withdraw for me. You have to withdraw for me. Yes, or else wàá gbà.
Jàmó já wọn láyà, kékeré ẹkùn tó ń dágbóru, ẹni tó kó jàmó lọ́nà, wàhálà ló kó, ikú àrùn. Jàmó tí ò gbọ́ payá eléyàn tiwa wàá gbà yìí.
Bàbá mi, Jàmó ńlá mi ò ní gbọ́ kú ẹ̀, ẹni bàjẹ́ ọ̀gá ńlá.
Èèyàn ńlá. Wetin come dey sup? As no come dey call abeg again. I hope say everything dey soft.
Ọmọ ìyá mi, ó sọ̀rọ̀, all area good.
I trust you.
Jàmó Viper ló ń bọ̀ lókè tílẹ̀ ò gbà.
Ẹ kò yé mi, já mi tán.
Jàmó Viper, since wey you don kidnap Male, your Jàmó meter just dey reduce.
Na better word e can dey cap you. Eh? You don cool temper, temper don cool you.
Ìkà ẹkùn ẹ̀dẹ̀ ló ń jẹ́ kí n máa fọ́ ṣá. Ẹ ṣe rí, all area good bó ṣe sọ. Ẹ mo kọ́ lọ outside town láti lọ ṣe personal job kan ni. Ṣe rí, Abẹ́tẹ̀ na my home. Tí wà lábẹ́tẹ̀, ó yé yín náà.
No place like home. Place like home. Ẹ Jàmó, tó bá rí bẹ́ẹ̀ jáde fún wa tán náà, á wà pẹ̀lú ẹ̀, á wà lẹ́yìn digbí.
Kò séwu sẹ́, I dey gallant.
Ẹ tó wá rí bẹ́ẹ̀, ayọ̀ malẹ̀.
She still dey that other side. Ó yé yín náà.
Ah, Male dey the other side kẹ̀. A máa gún wọn, ẹ já lọ dábẹ̀ ẹrú jọ. Ká gún yálà yẹ anybody, ká ṣá wọn, ká fọ́ wọn. Yálà yẹ anybody. Ah.
We no fit scatter that place. Ó yẹ kó yé yín náà.
As you dey tell me now, how you come free your male? Wetin be the plans?
Ẹ ṣe rí, a máa ní láti calm down ni. Mo ti ń ṣiṣẹ́ lórí ẹ̀, mo ti ń gbé gbèsè lórí ẹ̀. Ṣó yé yín? Ìyá Jàmó máa jáde.
Àlàyé kí ló wà níbẹ̀ tí ó kúrò ńbẹ̀? Ẹ you go dey be like Oyo top this matter. Ó ti sú èmi o.
Ẹkùn ńlá, ẹkùn ńlá, ó yé mi, ọ̀rọ̀ ẹ dùn ẹ́ jẹ́ mi lọ. Àmọ́ ẹni ńlá ló máa ń ṣe nǹkan ńlá. Ṣòro àwọn tó wà nídìí matter ẹ̀, ẹja ńlá ni wọ́n. A lè kojú wọn bẹ́ẹ̀, wọ́n dangerous gan.
Pẹ́pẹ́. Kí náà sọ yẹn náà, wọ́n ní wọn ní fatarodo ṣe ró lọ.
Bọ́sùn bàbá, máa jẹun ẹni àwọn ni.
Àwọn lè try ẹ̀ ni.
Báwọn fẹ́ dọ̀wọ́.
Àwọn atarodo ṣe ró lọ.
Abomination ó ṣe.
Ìyá mi dà. Ìyá Jàmó dà.
Jàmó. Jàmó já wọn láyà. Kékeré ẹkùn tó ń dagboru.
Your male dey alright.
Bàbá mi ò láì gbogbo ilé náà. Ó ṣe máa jẹ́ ìyá tèmi, ó ṣe máa jẹ́ ìyá Jàmù.
Mi àti ẹ̀rọ lọ́rọ̀ na me and you dey there. Na so.
Ilé ń sọ bàbá. Ṣe bẹ́ẹ̀ tó yẹ ká má pàdé mọ́? Kí ló tún wáyé tẹ́ tún wá ń wá mi tẹ́ tún sọ pé ẹ ká tún pàdé? Kí ló ṣẹlẹ̀?
Yàmú dábàá gbàgbé ọ̀rọ̀ ara lè rẹ́ ní àbáṣeré. Get one job wey I wan send you. Wọ́n á ti ṣiṣẹ́ yẹn, màá lè save. Na so that's the condition. Parí iṣẹ́ yẹn fún mi, màá mú màmá yẹn lọ. Na so.
Kí ni gravity iṣẹ́ yẹn táwọn boys yín ò lè rán ni?
Jàmó, you dey different torí ẹ wà ń bẹ̀. Ah, àwọn nǹkan tí mo ṣe máa ń gbádùn ẹ̀ nìyẹn. Moreover, ìwọ jẹ́ kí n máa reminisce about good old days when you were still my boy. Instruction you dey follow, command you dey take, job you dey deliver. Na that same job I wan make you deliver for me now. Jamo, make you deliver the job for me. Wo picture ẹ̀, mo ráwọn ọmọ yẹn. Jẹ́ kó kó wọn wá síbí, kó wọn wá síbí. I need them. Yeah.
Sí wàhálà.
That's so.
Àmọ́ ṣé mo lè rí ajá mi?
Rántí o, gas deliver.
Àmọ́ mo fẹ́ rí ìyá mi, mo fẹ́ rí ajá mọ́.
Tó bá Tó bá deliver, Ìyá Jàmó ti àti gbé bá máa relé. If you don't deliver, àmọ́ ti lọlé nìyẹn o, lọ́ máa wówó pósí ni o.
Àlàyé wa lọ fún mi jẹ́ lórí ìyá mi.
Rodo.
Don baba.
Pẹ́pẹ́. Tàbí fẹ́ lọ mú yàn yá ẹ̀, yẹ kó suck fún bíi 2 seconds. Kó lọ ṣiṣẹ́ tí mo rán fọ́lù. Alele.
Ẹni yóò dá ọ wàhálà.
Spartacus.
Ọ̀rọ̀ ìgbà ọgbọ́n. Ó gba IQ. Ẹni tó bá máa mú ọ̀bọ, ó máa ṣe bí ọ̀bọ ni o.
A jẹ́ pé ọ̀rọ̀ yẹn le gan-an ni.
Ẹkùn ó le jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ ẹ má worry, gẹ́gẹ́ mo ṣe sọ ṣáájú, mo ń gbígbí iṣẹ́ sórí ẹ̀. Ìyá Jàmú máa jáde. Mo promise yín.
Gbẹ̀ngà, o lè believe pé Stella ṣe ń deny everything tí bọ̀bọ̀ ẹ̀ kí lórúkọ bọ́ọ̀lù burúkú Roland tó sọ fún wa yẹn. She denied everything. Ó lóun mọ nǹkan báyìí.
That is not possible. She's a. Ṣé ọgbà ilẹ̀ máa parọ́ fún wa ṣá? Àbí ìyàwó ẹ̀ ló ń parọ́? One of them is lying.
But I'm confused. I'm so disappointed in her. How can Stella do this to me? Ha.
Now, nǹkan tó ṣẹlẹ̀ ni pé bọ̀bọ́ yẹn confess fún wa pé owó tí ò sí lọ́wọ́ ló jẹ́ kó máa ṣe nǹkan tó ń ṣe.
Yes, now.
And when you look at that guy critically, wàá mọ̀ pé òun àti poverty twins ni wọ́n. I think bọ̀bọ́ yẹn need owó broke ló jẹ́ kó ṣe nǹkan tó ń ṣe. But I want to trust that guy judgment.
But gbogbo nǹkan tí guy yìí sọ àti ìyàwó mi sọ kò jive now. Eh? Mo suspect pé Stella ń parọ́ fún mi. She's hiding something.
Three things were involved. Ìṣẹ̀lẹ̀ kan pé ìyàwó ẹni criminal àbí that guy or both of them. But ẹgbẹ́ kò mọ̀ pé kò sí ìfun tó wà nínú òròmọdìyẹ tí àṣà òkè ò mọ̀. Ó ti yá máa mú un gbàgbọ́. Fóònù mi. Hello?
Ha.
Ṣé ò gbóhùn ilẹ̀kùn ní ta ló wá sílẹ̀kùn? Ta nìyẹn o?
Bọ̀dá bébí, ó dà pé atẹ́gùn ló ṣílẹ̀kùn. Àmọ́ bọ̀dá bébí, ọ̀lẹ ni yín o.
Orí ń ta ẹ̀.
Ìyàlẹ́nu ló máa ń jẹ́ fún mi bí ẹ ṣe ń bá Don ṣiṣẹ́. Torí kò sáǹfààní kankan lára yín. Wọ́n wo súrà yín gan-an kí wọ́n tó sọ yín ní bébì.
Wo. Ó kù ẹ̀mí, mo fẹ́ lọ sùn.
Ẹ fẹ́ lọ sùn kẹ̀. Ẹ wá ò ṣé ẹ̀ ní mú mi lọlé mọ́ ni?
Má ti yájú, a máa mú ẹ lọ.
Ẹ dúró, ẹ dúró ná. Tí ẹ bá jí mọ́ ńkọ́, ẹ tójú oorun dójú ikú nìyẹn o.
Ah, irú transition wo nìyẹn? Àwọn ọ̀rọ̀ ẹnu ẹ ó ti máa ń lágbára jù. Ẹ́ ó ṣáà jẹ́ kí n mú ẹ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Better. Ẹ ká máa lọ.
Promise ẹ pé màá mú ẹ lọlé. Mo sórí tẹ́mi bá promise èèyàn ní nǹkan, instantly mo máa ń ṣe.
Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni.
Sense wà mí báyìí. Wá, ṣáwọn mọ́mì máa lá ice cream ní.
Ẹ wọ́n máa rà, wọ́n máa rà, wọ́n ní gidi gan.
Ṣó tutù? Ah, ó yẹ kí n ti chicken náà wà.
Rẹpẹtẹ ó wà.
Ó wá yẹ kí n ti mú ẹ lọ ti pẹ́ ice cream and chicken.
Ẹ ṣe bẹ́ẹ̀ lẹ fẹ́.
A máa rí báìkì mi báyìí sẹ̀. Àìrà.
Thank you.
Ilé àwọn Zion là ń lọ. We are going to his house.
Ah, where are you living there?
Ṣé yóò ní Google Map ni ó yẹ kẹ́ ẹ ti mọ̀ bẹ́ẹ̀?
There's no Google Map in the bike.
Ah.
There's no Google Map in the bike.
Wait, wait. Ibo nílé yín?
Ah ah. Ṣe bẹ́ẹ̀ lẹ wá gbé mi, ó yẹ kẹ́ mọ́ lé wa náà. Ah.
Ah, ṣé wàá dáa káwa náà dẹ̀ tó gbọ́ báyìí? Ah, ó yẹ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ bàbá.
Lọ pé ẹ̀yin méjì ló jẹ́ pé ọ̀rọ̀ tẹ́ kọ́ sọ jẹ́ pé ẹ̀yin méjì ni.
Ó yá, ó yá.
Ó dàgbà ó dànù, ó kọ̀ bọ́mọdé sọ, ṣọ́mọdé ló máa control ẹ̀ náà àbí ìwọ la bá sọ̀rọ̀? Ó kọ̀ ga bí ẹsẹ̀ gàlábà mi, kọ̀ ọ̀rọ̀ òye mi kò ikọ̀ tó bá wù ní kẹ́ ṣe o.
Ẹ ṣe bẹ́ẹ̀ yìí ẹ jù mí lọ, ṣé kàn yẹ kẹ́yìn náà mọ̀ bẹ́ẹ̀? Fọkànbalẹ̀, ẹlòmíì máa kọjá.
Kò kí ń ṣàwọn nìkan lọ́lọ́kadà.
No be Baby and Zion be this?
Wallahi, you come dey sleep o.
And my eye dey pain me.
Where you see baby, baby?
Na the idiot o.
Ah, wait, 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 wait. Oga, wetin na this boy I wan do like this?
Ah, abi this boy dey craze? Ṣó ṣì èrè ni?
Oga.
Baby! Baby!
Yes, Yes, sir.
Baby! Abi this boy dey craze ni?
A fẹ́ lọ ra sweet, bàtà, no, ice cream.
Abi you dey craze?
Ice cream.
Ah, please, please, please.
Come on, get inside this car.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kú báyìí. Na mercy I ask for. Ẹ jọ̀ọ́.
Hey, abeg, quiet. You máa kú ló wà. Èmi kò stupid ni. Na there you go die, God punish you.
Ẹ jọ̀ọ́.
Think say na flea we come flea for here, ba? Wallahi tallahi, ibi tí wà kú sí nìyẹn.
Abeg, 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 abeg.
Kí la fẹ́ ṣe báyìí?
Oh, my dear, o gbọ́dọ̀ kó nínú ìlú for some times.
Tí n bá tiẹ̀ máa kúrò nínú ìlú mi, èmi ò lè fi yín sílẹ̀ o. Mi ò lè fi yín sílẹ̀ o.
Grace, ohun mi ká jọ lọ, but kò lè work this time. Sórí inú ewu la wà, and I need to protect you. Understand? My first assignment is to protect you, and I have to do that, please.
Èmi ṣàmọ̀ wípé èmi ò lè fi yín sílẹ̀. Ìgbà ewu àti ìgbà tó dùn, á jọ wà ní o.
Ìgbà tó ṣà ń dùn àjọ wà ní. So kò wá lè dìgbà ìṣòro báyìí kí n wá ní ẹyẹlé mi fẹ́ fi yín sílẹ̀. Mi ò lè fi yín sílẹ̀ o.
Sórí, Grace, ìjà yìí kì í ṣe tiwa, ìjà tèmi nìkan ni, let me face it.
Ìjà yìí kì í ṣe tiyín. Tí Olúwa ni, ẹ fi jà sílẹ̀ fọlọ́run jà. Ẹ jẹ́ kó lóun jà fún yín, ẹ dẹ̀ ní àlàáfíà.
Ìyá aládùúrà, ọ̀rọ̀ ẹ yé gbogbo nǹkan náà nìkan ṣàfihàn lọ́hùn. Nǹkan tó wà níbẹ̀ tèmi tó sọ fún ẹ ni pé ìwọ ṣáà máa wòran, kò lè yé ẹ.
Ah, irú wàhálà wo lẹ wá kóra yín sí báyìí? Ẹ irú wàhálà wo lè lè báyìí?
Mo mọ ibi tó gun ti wá, DPO ni. Torí àwọn ìwádìí kan tí mò ń ṣe ló ṣe ń fún mi ní problem. But òun náà gbà.
Irú iṣẹ́ ìwádìí wo lẹ wá ń ṣe náà tẹ wá kó tẹ Kẹ́mi wá sínú ewu báyìí?
Ọmọ tó ṣẹlẹ̀, ìwọ ṣáà máa worry. Mi ì fẹ́ involvement torí ìwọ ló ń lò as bait láti mú mi. Ní àárọ̀ ọ̀la, wàá máa lọ. Just leave this place. Sórí mi àti wọn àtijọ́ kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà, wọn náà ó máa gbélé gbọ́.
Ó dà, mo ti gbọ́. Ẹ máa lọ dúró sọ́dọ̀ àǹtí mi lọ́yọ̀ọ́.
Oh, that's better. Ìyẹn tẹ̀ ṣe mẹ́sẹ̀ dé.
Ọlọ́run á bá mi dáàbò bò yín o.
Àmín.
Àwọn áńgẹ́lì Olúwa máa ṣọ́ yín o.
Àmín. Ṣé kí n máa gbàdúrà ń bí náà? Ní ìyàlá ó máa lọ máa gbàdúrà lọ́yọ̀ọ́. Máa gbàdúrà lọ́yọ̀ọ́ ṣùgbọ́n Ọlọ́run máa gbọ́.
Ajé àdúgbò mi. Ha! Ajé, nobody go sleep for this tama. Àlàyé gbé kọ́. Ah, bàbá, ayé ti kú o.
What? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ajé, mo kàn wọnú támà kan wá ń sìn, mo rí pé ìyàwó Gbénga ó ti escape. Òkú ayé ni mo kàn bá nílẹ̀.
Dájúdájú iṣẹ́ ọwọ́ Gbénga ni.
Ajé sẹ́yìn bàbá, mi fẹ́ mọ bóyá fẹ́ jẹ́, ẹ̀jẹ̀ máa pọ̀, òkú máa sùn.
Rọ́bọ̀.
Ọmọ pẹ̀lú yìí.
Sórí, ẹni tó bá fẹ́ràn ọ̀gá ẹ̀, ó gbọ́dọ̀ gbẹ̀san ọ̀gá ẹ̀. Wo ìyókù, ọwọ́ ẹ̀ ló kù sí.
Wọ́n fi ń ta yín lójú sẹ́. Àti Gbénga àti ìyàwó ẹ̀, anybody tó relate mọ́ Gbénga, wọ́n ti dáràn. Àjẹsẹ̀, ah, dáràn ọmọ, ah, ọ̀gá mi, ọ̀gá mi, ah, ọmọ, ayé ti kú ṣá, ah, ọmọ.
Friends, báwo ni gbogbo journalist yẹn ṣe mú escape mọ́ wa lọ́wọ́ every time?
I no even understand. And as the matter be so, Baba, there's fire on the mountain. Because if you no get that guy, the earlier the better. Bàbá yẹn máa padà wá fún wa.
Ẹ wo, friends, bí èmi wá ṣe wà ní ewu, bẹ́ẹ̀ náà ni èmi Clement yẹn náà wà nínú danger bá.
Mo wá bẹ̀ yín ni pé kí ẹ má bínú. Mo mọ̀ pé tí mo ṣe kò dáa, ó dẹ̀ máa dùn yín gidigidi.
Hey, àlàyé abẹ́ ọ̀rẹ́ wa. Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀? Look, I mean, kí ló fẹ́ sọ?
Mo ní nǹkan tí mo fẹ́ sọ. Mo fẹ́ sọ wípé ṣé ẹ mọ̀ pé ẹ̀yin lẹ tí máa ń ra ice cream fún mi, ẹ tí máa ń ra chicken fún mi, wípé ẹ bá gbọ́ ẹ̀bẹ̀ mi pé èmi náà máa tọ́jú yín, màá ra sweet fún yín, màá ra nǹkan púpọ̀ fún yín, stew like gàrí dáadáa, màá rà fún wọn, and then màá ra mọ́tò fún yín. Ṣé ẹ̀yin náà máa ń jẹ
Baba, I go change am for you, dey mad.
Gbàdúrà fún Don àti Steve àti kárí gbogbo wọn. Olúwa, mo gbàdúrà pé kó yí ọkàn wọn padà. Olúwa, kó yí ọkàn wọn padà ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà pé kó yí ọkàn wọn padà. Mo gbàdúrà pé kó yí ọkàn wọn padà. Olúwa, mo gbàdúrà pé kó yí ọkàn wọn padà ní orúkọ Jésù.
Ṣé ẹ kọ́kàn wọn yí padà nítorí nǹkan fojú mi rí yìí kò dáa.
Bọ̀dá Bíbí, kí ló ṣẹlẹ̀?
Kí ló dé tí ojú fi wá le báyìí?
Zion,
Hmm?
is it a crime to have a good heart?
It's not a crime, but nǹkan tí ẹ̀ ń sọ ò yé mi.
Ṣé mi nítorí pé mo fẹ́ mú ẹ lọ sílé mi? Wọ́n dẹ̀ wá ń bínú sí mi. Mo tún bẹ̀ wọ́n. Mo tún sọ pé màá fún wọn sweet. Gbogbo wọn lejú mọ́ mi ni. Is it a crime to be nice?
It's not a crime. Bọ̀dá baby, ẹ̀yin gangan kọ́ ni problem. Ibi tí ẹ wà ni.
Zion, kí ló mean?
Bọ̀dá baby, you can't put a new wine into an old wine skin.
New wine, old wine skin. Let me understand. Jẹ́ kó yé mi. Explain.
Bọ̀dá baby, ibi tí ẹ wà yìí kọ́ ló yẹ kẹ́ ẹ wà. Ṣùgbọ́n nítorí situation of things ẹ bára yín bí. You have a good heart.
I know.
But you are surrounded with bad people in an ungodly environment.
Zion, kí wàá ní solution? Kí lọ́nà àbáyọ? Mo ti tara bo ilé and I don't like it. So kí ni mo lè ṣe? Hmm? Èèyàn ò lè tara bo mi kó a tún wá máa kígbe òtútù. What can I do?
Irú nǹkan yìí ni wọ́n ń pè ní compassion. Nǹkan tí ẹ máa ṣe ni wípé you have to get rid of the old wine skin so that the new wine can stay in the new wine skin.
How?
By accepting the one that has the new wine skin.
Who? Let me know him. Ta lẹni yẹn?
And the child grew and became strong in the spirit, and was in the wilderness until the day of his appearing.
Zion, má fòwe bá mi sọ̀rọ̀, jẹ́ kí n understand.
Bọ̀dá baby, there is time for everything.
Huh?
Enjoy this wilderness experience while it lasts.
Eh. Ah. Mo ló ń jẹ́ ní.
Yeah. Yeah. What? What? Ah! Oh, shit! Got him! Got him! Oh, shit. Kalu!
Baby!
Steve! Prince! Who did there?
Boss.
Ah! Talele. Udama, Abu Udama.
Ah, boss.
I asked a simple question. Ta ló wà ńbẹ̀ yẹn tó frolic pẹ̀lú DPO? Tó ní good time, good rapport pẹ̀lú DPO yẹn.
Boss, na the photographer.
Shit!
The one you asked us to go kill.
Ah! Ọmọ! Hey! Hey! Garden! Explain.
Boss, see, na Kalu fault o. Kalu caused all this mess. Because the other time we ought to kill this guy, I don't know, he spared his life. Even this one sef, the guy promised say we no go see him again, say he go vanish. I don't know wetin himself dey find.
Damn! God damn it! Kalu! Ara ilé ẹ tó kọ láti pa. Ó ti kó bá ẹ báyìí o. Yeah! Yeah!
Ọwọ́ tó wáyé kó fi pa tọ́ yóò bá ṣiṣẹ́. Tí máa gbọ́ yẹn lọ́wọ́ ẹ̀, mi ò tí ì jẹ́ ayò pa. Ìran ẹníṣẹ́ ìwọ ló ń jẹ́ṣẹ́ ara ẹ̀. Bastard!
Yeah.
Bastard! Stupid! Crazy!
Yeah.
Bastard!
Yeah. Yeah.
Yes. Ẹ bá mi locate ẹnìkan. Yes. Wọ́n lè ti locate ẹ̀ tán, fẹ́ attack ẹ̀ fúnra mi. Yeah. Ewu mi fẹ́ jáde lọ́sàn-án. Yes. Get back to me as soon as possible. ASAP. Ẹ wo ẹgbẹ́ abẹ́ dáhùn. I mean, go do this job myself. Ṣùgbọ́n tí wọ́n lọ rí bàbá yẹn pa kẹ́ tó rí pa, ah, ikú ti pa yín o, ikú ti pa ya yín. Telling you.
Hello?
Yes. I have information about those miscreants who wanted to kidnap your daughter.
Wonderful. This is what we have been waiting and searching for all this while.
I know you would have had a lot from different people, but they're not all true.
Actually, no one has called us concerning this case. That is why you calling us and informing us this is a welcome development.
All right.
Thank you.
All right. Thank your stars. DPO tí mo anything about nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀. But you have to go out and get that guy for me at all costs.
Yeah, mo ti máa ń sọ fún yín tipẹ́tipẹ́ pé kí ẹ fi ti Ọlọ́run ṣe. Your skills and professionalism alone is not enough to handle life.
Oh, my dear. Sórí Jésù nìkan ò ṣe é lò báyìí. Wàá wá èṣù 75%, wàá fi Jésù mix ẹ̀ díẹ̀ ni. Sórí àwọn guys yẹn burú, a lè máa ṣe Jésù, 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 Jésù. Wo, let me tell you, tó bá lọ gbé Jésù nìkan lórí, wọn á pa ẹ́ bí chicken. You are too religious.
There is nothing like too religious. David was a warrior and he was also a king. Ó fi ti Ọlọ́run ṣe. He always acknowledged God in all his ways. Ẹ mo ní kẹ́ fi ti Ọlọ́run ṣe.
Mo nílò àwọn èèyàn tó wà spiritual báyìí bíi tiẹ̀ ní as colleagues. Wo, wọ́n pa mọ́ Jésù lójú. Ìyá ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀, wọ́n fojú sunkún ẹ̀. Ní báyìí, àwọn ìyàwó àtọmọ ẹ̀, wọ́n ń wáwó káàkiri tó máa fi tọ́jú ara wọn. Jẹ́ ìsọ̀kan Jésù nìkan ò lè ṣe.
Bíbélì sọ wípé bí Ọlọ́run kò bá kọ́ ilé náà, àwọn òṣìṣẹ́ ń ṣe lásán ni. Kò sí nǹkan tẹ́ lè ṣe lẹ́yìn Ọlọ́run. Allow God to intervene in this your job. And you won't have any cause to be running and hiding.
O máa ń quote Bible bẹ́ẹ̀ nípa ẹ̀jọ̀ kọ́ ni. Kí ló ṣe ẹ́? Ẹ kinní kan kinní kan. O like Bible gan. Wo, nǹkan tí mo ń tà àti ṣe ni pé mo ń protect ẹ ni. I'm just trying to protect you. You understand? Please, you have to be safe.
Kò sí nǹkan kan tó máa ṣe èmi o. No evil will befall me because ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo báyìí ni mo jókòó sí.
Ìwọ jókòó síbi kọ̀kọ̀ ọ̀gá ògo, fi èmi sí gbangba wálíà. Ọmọ tó ṣẹlẹ̀ ni pé ìwọ fèsì ẹ̀, jẹ́ kí n fèsì bọ̀bọ̀ yẹn. Ó sọ pé orí òun yí ni àbí? Àgbà.
Ẹ wo, my dear, ẹ má fi physical weapon, ẹ má fi fight spiritual battle.
Every battle is always fought with physical weapon. Jẹ́ n sọ fún ẹni tó bá sọ pé wèrè ṣé òun tó bá gbọ́rọ̀ òbọn. Gbọ́, kò sẹ́ni tó máa dúró. Wo, tètè wá máa lọ, jẹ́ n bẹ́ẹ̀ wá mọ́tò.
Ọ̀yọ́.
Àlàyé, kí ni update lórí iṣẹ́ tí mo gbé fún ẹ?
Bàbá ńlá, I don dey run am. Mo ti ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Á dáa kó tètè parí iṣẹ́ yẹn o, kó gbá ọmọ yẹn wá fún mi. I want to see them. Má fi falẹ̀ mọ́ rárá o. Tó bá ti slow jù, màlẹ́ máa lọ sí o.
Bàbá, ẹ máa calm down. Ẹ má ti jà ká lọ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ má fi nǹkan kan ṣe Àjàmọ́. Mo ń ṣiṣẹ́ lórí ẹ̀, máa kọ́ àwọn ọmọ yẹn wá fún yín láìpẹ́.
Já ẹ máa lọ sí o. Ó gbà bó dáhùn. Kó o dẹ̀ rántí pé There's always someone else for the job. Soldier go, soldier come. Barracks still remain. Bóyá máa jẹ́ nìyẹn.
Mo ń ṣiṣẹ́ lórí ẹ̀ náà ní láìpẹ́ láì jìnnà, máa kó wọn wá sọ́dọ̀ yín.
Well, na you sabi. I don talk my own. Já lórí aago fún mi.
Mama, kí ni deal?
Mo fẹ́ kó bá mi silent ẹ̀.
Mama, ilé máa le díẹ̀ o. This guy dey popo cell now.
You sef enter popo cell now. Get yourself arrested. Do it anyhow. All I need is for you to silence him. That's all.
Mama, owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀ ni o.
Mélòó lowó ẹ̀?
5 million.
That's the truth now. Kò tí mo sọ fún mi.
Tó sir, a ti ti àwọn guys ẹ̀ mọ́lé, sir.
Oh, beautiful. Sure, you can go. Ah, that's nice.
So are you ní àwọn new customers nínú sẹ́ẹ̀bà?
Oh, one bloody civilian man ni tó ń nà kan náà àwọn officers wa. Officer yẹn gan wà hospitalized báyìí.
Ó lu ọlọ́pàá.
Ànàbàjẹ́, ó nà black and blue, ó nà badly.
That's an assault against the police officer.
Yeah.
Ẹ kó ti máa rí fìrìfìrì báyìí.
No, you trust me, mo ti handle ẹ̀, mo ti face penalty lọ́wọ́, kò sí problem.
Jẹ́ n débẹ̀, jẹ́ kí n jẹ́ kó rí original.
Gbẹ̀ngà, no, fi sílẹ̀. The last one tó lọ rí báyẹn, alùsẹ̀ ni, fi sílẹ̀.
A máa débẹ̀.
Rárá.
Mo tiẹ̀ fẹ́ wò bóyá èèyàn pupa nàbí èèyàn dúdú.
A ní kó fi sílẹ̀, leave the guy alone.
Jẹ́ n débẹ̀ náà.
Má bá Gbẹ̀ngà. Jọ̀ọ́ má lọ bẹ̀.
Ẹ̀yin tí bá fẹ́ wọlé yá dì mí mú wọlé, dì mí mú wọlé.
Rárá, má pa, ó jẹ́ ká lọ sọ́fíìsì.
Dì mí mú wọlé sẹ́, àkí nǹkan rí yàn.
Jẹ́ ká lọ sọ́fíìsì, má pa, má pa, rárá, fi sílẹ̀.
Everybody shout hallelujah. For his mercy, for his goodness.
Gbọ́mọgbọ́mọ ni ẹ, wọ́n ló ń tẹ́wọ́ gbàdúgbò yìí.
Àbúrò mi ni wọ́n.
Wà á produce àwọn tẹ́jọ́ ṣiṣẹ́.
Ẹ̀jẹ̀ bá àbúrò mi lè jẹ́ náà. Ayé ẹjọ́.
Now, o ti mọ DPO. How do we stand in front of Don to explain it? What do we tell Don? What do we tell Don? Ha!
Omi ìbò ti get bọ̀bọ̀ yẹn. Ah, ah, ah. Ẹ̀hẹ́n. Good job.
Báwo ni wà tí àwọn ẹ̀ ṣe close sí how close are you with your wife?
Irú question wo nìyẹn? Báwo ló ṣe expect kí mi àti ìyàwó mi ṣe rí? It's normal husband to wife arrangement now.
Ah, no, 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 ẹ má worry, ẹ má worry, ẹ má worry, ẹ má worry. I'll settle it.
Kí ló dé ní ìmọ̀ yín sà, ojú yín òjòjò ni mímọ̀? Kí ló dé fi sanwó ọjà fún wa?
Well, eégún mọ́ni ní èèyàn mọ́, àwa mọ̀ yín dáadáa, àwọn Facebook fans yín là wà.